Ẹni ò ṣe fake ní social media. I'm a registered blogger. Mi ò gbéṣẹ́, mi ò gbéṣẹ́ yẹn. Tẹ́ bá rẹ̀ tí bá gbéṣẹ́ yẹn, wọ́n wá bẹ̀ mí bí àwọn tó ń ṣe fíìmù kí máa wọ̀n rí produce kí máa wọ̀n báwọn ọ̀rẹ́ báwọn ṣe pé àwọn ẹ̀ tó máa ń ṣe comedy wọ́n ní kí báwọn ṣe. Wọ́n tó ṣe ìkọ̀ọ̀kan ṣe. Tí bá jókòó tí mo ráyè mo lè jókòó sórí kọ̀ǹpútà for 2 weeks like a strike. Later in life, tó bá hate mi, o ò ní right láti gbéṣẹ́ mi. Ó lè family ara nìyí. Tẹ bá hate èèyàn, má gbéṣẹ́ èèyàn. So tí máa strike wọn, ìyá òsì yẹn ti strike wọn, I will strike you. Because ìpín yóò lè
It's someone that's still watching the person.
This is my work. Data mi lè ní. But lọ́wọ́lọ́wọ́ wọ́n ń celebrate mi lọ́wọ́, ẹ jẹ́ ká máa wo tó ń ṣẹlẹ̀. Àwọn èèyàn mo ti fi wọ́n lè mi strike wọn mọ́. Yes, I want any question before I go? Ẹ̀yin lè jẹ́ kí iṣẹ́ yìí kó pè wá. Mo ṣe yarí sẹ́yìn pé wà sí YouTube. Mo ti ń sọ̀rọ̀ for the past 3 hours.
This is Oreogoluwa TV. Oreogoluwa. Oreogoluwa. Enjoy. Please sit down, take your popcorn to enjoy tonight. Yeah, it's Faji night. Faji. Sit down, take your popcorn and drink and enjoy us tonight. Yes, this is part two. Part two. I've already done part one. It was fun. You can watch it again. Please don't forget to subscribe and like, please. Thank you. Feel free to comment, but please no derogative comment. Please. Thank you so much. Thank you. Thank you. Let's enjoy. Yes. Let's enjoy tonight. Let's enjoy. This is Oreogoluwa. Please don't forget to follow my backup page, which is Ore Ogoluwa TV. Ore Ogoluwa TV. Ore Ogoluwa TV. Is going to have this exactly this picture on the background. That's what I'm going to put on that profile. I'm going to put this picture on the background on it. Thank you so much. Thank you. Thank you. Thank you. Let's enjoy together.
Because wọn ò lè rí mi. Wọn ò
Bẹ́ẹ̀ ni èmi kí n pé wọ́n dé gbé wèrè kan bá tó bẹ́ẹ̀ ni
tó bá ti dá wà, bàbá lọ́wọ́ tó bá ti dé wa, péjọ wọn máa ń bí sí àwọn ni wọ́n fi ń rí.
Bẹ́ẹ̀ ni, exactly.
Gbogbo wọn, gbogbo wọn, tẹ́ bá rí anybody tó ṣí àyè, ìgbẹ́ mo ṣí àyè sí pé kìtẹ́ lè pé àbọ̀ àbáyé ṣé fi pẹ̀lú ẹ̀ ń ṣí àyè pamọ́ ni. Tẹ́ bá ti rí ṣí àyè lórí ìkíni yìí pé ẹ mọ̀ pé dàlú ṣe ẹ̀ mọ̀ ẹ̀ tó lè private ẹ̀ pa. Bá ti ṣe àyè iṣẹ́ tí ẹ gbé yẹn, máa ṣe tẹ̀lé. Jẹ́ máa ṣe báyìí rọrùn bá dé pátápátá. No, so this is not about money. When you need someone, you know the mama, make sure wa, ẹ bá
Iṣẹ́ o. Jàjà ní break látàrí.
Ẹ̀yà ẹ pẹ̀lẹ́.
Ṣé rí Sister Zainab? Èmi ò mẹ̀mí tó ń bá yín gbé o. Wọ́n dẹ̀ ń fa àyà lọ, ẹ̀kan náà wọ́n dẹ̀ sùn lọ. Wọ́n ti ẹ̀ kọ́kọ́ fi sí slow motion. From high motion to full stop. Wọ́n kọ́ sùn lọ. Mo gbọ́ àyà, mo ní ẹ́ tọ́lá tí ẹ gbà. Ó kẹ́ tó máa bẹ túmọ̀ èdè yìí. Ó kẹ́ tó máa bẹ túmọ̀.
Wọ́n lọ sí Egypt lọ́mọ ní o.
Mo pé Détọ́lá lè record bẹ̀rẹ̀. Ó lọ mú fáwọn tó ń sọ tó gbọ́ Muslim tó gbọ́ kéwú jàre.
Ẹ̀nà Ará
Níbi tó ráyè dé tó petty dé. I think she's petty. Pẹ̀lú gbogbo nǹkan tí mo rí tẹ̀ ń ṣó yẹn, she's a petty person. Ó máa ń claim àgbàlagbà kan ó wà childish.
Ẹ lánàá Ìyá ọgbà sọ fún pé you don't have to reply comment.
Sister Zainab.
Ó ní no, ó jẹ́ kí n sọ̀rọ̀, ó jẹ́ kí n dá wọn lóhùn.
Ọ̀rọ̀ ló ṣẹlẹ̀, ó rò pé òun fẹ́ drag yín bẹ́ẹ̀ yẹn. Ó rò pé òun fẹ́ drag. But nǹkan tí ìyá ọgbà ṣe mẹ́rin ni pé ìyá ọgbà máa wò pé àṣírí ẹ̀ ti tú because on a good day tó bá gbẹ́ lómi, Ó yẹ kó block orí. Kó block èmi náà. Wọ́n lọ bí wọn comment burúkú pẹ̀lú ẹ̀. Lọ́wọ́n náà máa pẹ́ àbí tòótọ́ ni wèrè yìí ti bú mi rí tó wá ń gbé mi mọ́ra lórí ìgbà.
Ẹni máa tó ka comment yẹn, ka comment yẹn síta.
Ó mọ̀ mọ̀ kan because wọn láìkí bó ṣe gba ṣó mọ́ àwọn lọ́wọ́. Ọ̀gbẹ́tọ́lá àfẹ́ kú. Ìwọ̀n tó yẹ ká máa ṣe ní fún yẹn. Kí wọ́n máa ṣọ̀kiri. Ó ká lára.
Ohun ẹ̀ wá ń gbọ̀n. Submission ẹ̀ gan short after that. Wọ́n pe àwọn tí lé leléyìí o, wọ́n kà wọ́n bí.
Ìwọ́n tó ga ní ayé. Bẹ́ẹ̀ máa tẹ́ nǹkan ga. Ó ti yá wèrè.
Ẹ̀ ní fún ẹ̀ tó ti tó ni.
Ah, ó ga.
Ẹ̀ ṣe sùn. Àdéhùn kan yẹn ló ń bù má.
Ó lè tún ju ti 80 70 lọ.
Ó wọ́ sí.
Àbí Wẹ́sọ̀ ti di olóyún?
Àwọn kò lè sọ yẹn náà gbé nǹkan sábẹ́ labalábá báyìí.
Ṣé Tọ́lá wàá búra pé o ò dúró tó fi padà sí Amẹ́ríkà ní Nàìjà?
Òun gan ò lè búra.
Very useless. Ẹ mọ̀ pé the first time tí màá kọ́kọ́ máa tó ń jẹ́ bẹ́ẹ̀, ó ti máa bú mi bọ̀, mi ò gbọ́. Ibi ó kàn ń play music lálẹ́ ẹjọ́ ẹ̀ ló ń díjú, ló ń fojú sọ̀rọ̀. Ó wá dẹnúlẹ̀. Picture yìí mo ti yà ó ti pẹ́ gan-an. Ó wá dẹnúlẹ̀. Wọ́n ní, "Ẹ́, ó ní Tọ́lá tó sọ pé máa bú mi lélẹ̀." Ó kọ̀ ìyájọ́ ẹ̀ ní. Fóònù náà, òun gbé èèyàn márùn-ún lọ. Ó wà ń bẹ̀. Ẹ̀rọ ẹ̀jọ́ ẹ̀. Àjọ márùn-ún lọ.
Ó wà Very petty.
Àbẹ̀ tó.
Ó ti pọ̀ jù.
Àkànbí mi àbí Àkànní mi àbí kí ló máa ń pè ní Nàìjà?
Àṣàbí Àbí Westo Àdìsá.
Àkànbí Mi. Ní Nàìjà. Àkànbí àbí Àkànjí. Àkànbí. Àwọn wèrè. Àkànbí mi. Ẹ máa wà surprise àìmọye àwọn èèyàn tó ti travel lọ bára wọn lórí ọ̀rọ̀ justice for Mohbad.
Dáadáa. Party àná tó ṣe gan, wọ́n ní kàsálà tún lù bẹ́ẹ̀. Ah, Iṣẹ́ lọ.
Agbára àwọn lọdẹ.
Mo fọ́.
Lọ ní ká ṣe party lọ.
Àwọn ṣe Party olórí ẹbí London, àwọn táwọn alàgàtà lọ ṣe. Ah,
Làtíkẹ̀ bọ́lá Làtíkẹ̀ ni ò lẹ́nu wàhálà yìí.
Wọ́n bára wọn jà bẹ́ẹ̀.
Wọ́n mí ìjà kẹ̀ wọ́n jà ìjà orí bẹ́ẹ̀dì girama.
ah,
Ìjà orí bẹ́ẹ̀dì, ìjà gidi. Kóbà kóbà.
Ó gbọ́ mọ́ wá bọ̀, ó máa gbọ́mọ lọ.
Wọ́n gbọ́ wọn lọ wàá. Lára àwọn justice for Mohbad náà.
Kò gbójú wá. Kò lè gbóge lọ. Kò lè gbóge lọ. Ó lè gbóge lọ. Kò gbá wá.
Ìyàwó ilé tún ni o, àwọn ìyàwó ilé.
Ah!
Ìyàwó nínà fọ́ lẹ́nu.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀
Ah, bóyá ọtí làwọn eléyìí máa parọ́ lọ́ máa parọ́ mọ́ àbí wọ́n máa ní
Bọ́dá Láti, bọ́dá Láti, ẹ̀ẹ́dẹ̀ kìlọ̀ fún Làgàtà ẹ̀ tó kó tó dá party sí yín lọ́rùn.
Ìyàwó nínà lọ fọ́ lẹ́nu.
Ah, kọ́ gbóyún wá.
Bọ́dá Láti ẹ ṣe báyìí, bọ́dá Láti ẹ ṣe báyìí, ẹ jọ̀ọ́, ṣé mo wà ń bẹ̀ ni? Nítorí dẹ̀ ń pariwo mi, ṣé mi wà ní, ṣé mi ò ní bàbá tí gan lọ ni? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má fi mi kọ́ body o, ẹ má fi mi kọ́ body o, mi sí bẹ́ẹ̀ o. Làgàtà, ṣé mo wà ń bẹ̀? Ẹ̀gbọ́n mi ẹ̀ sí bẹ́ẹ̀, ẹ̀gbọ́n mi ẹ̀ sí bẹ́ẹ̀.
Nǹkan tó máa sọ nìyẹn o. Ọmọ ìjọ o. Ìjọ torí Ọlọ́run, ẹ fi nílẹ̀ o. Ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
Ṣé mi mo ní kọ́ Ó kì í ṣe Ẹjọ́, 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 ṣé mi mo ní kọ́ tẹ̀lé àwọn lọlé?
Ẹjọ́.
Party wọn ní kí wá ṣe rẹ̀ tún ṣe nǹkan míì.
Kó tó
Wọ́n fọ́ra wọn lẹ́nu.
Wọ́n sọ nìyẹn.
A sì máa àṣírí ẹni àwọn méjèèjì tó fọ́ra wọn lẹ́nu sí ibi tí.
Ó jẹ̀dá. Àwọn focus ti tètè kúrò ń bẹ̀.
Ah, ó ṣe dáadáa.
Àwọn fọwọ́ kò kúrò ń bọ̀.
Focus tètè kúrò ńbẹ̀. K-Money ò lè K-Money náà lọ.
Fọ́n lè dárúkọ tiwa sí.
Ṣé K-Money lọ ni?
Ó dàbí pé K-Money lọ iṣẹ́.
Ṣé mo ní lọ? Torí ọ̀dọ̀ wa ló wà throughout
Ló wọlé síbẹ̀.
So wọn lè dárúkọ Talawa. Mo ti ẹ̀ trust àwọn ọkùnrin wa ní Talawa, wọn yàmàyàmà bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀yin tó wọ́n lọ gan, wọ́n tètè kúrò.
Wọ́n tètè kúrò, wọ́n ní family men ni wọ́n níyàwó àtọmọ sílé. Wọ́n dẹ̀ ti dé, wọ́n ti wá fún wa lábọ̀. Àmọye aago tó kúrò ní àmọye aago tó ń wọlé. Tó ẹ̀ lè parọ́ mọ́ wọn.
Focus today by lane. Yeah, mo ti miss ẹ. Mo lọ attend sí nínú àwọn client.
Mi kò tí ì rí wọn.
No, wọn tí wàá bẹ́ẹ̀.
Kàsálà ti
Wúrà.
Yeah?
Ṣáwọn kí ẹ báyìí tí gbọ̀ngàn débẹ̀.
Ah, wọn àti ní asọ́.
Àwọn oníṣàṣà.
Àbí sókósókó lọ ni.
Ta nìyẹn?
Sókósókó.
No, no, no.
Kò lówó.
Kò lówó tíkẹ̀.
Àfi táyà ti bá màrà tíkẹ́ẹ̀tì fún.
Ọ̀lẹ́dẹ̀ lápá.
Àwọn Ọ̀rẹ́ ṣẹlẹ̀ fún.
Bóyá àwọn
Lápá.
Bí wọ́n ti
Wọ́n ti parí ìjà, wọ́n wá fà wá kọ́ bọ́ọ̀dù.
Wọ́n ti parí ìjà. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ kan àtìyàwó dá sí o.
Mẹ́rin. Mẹ́rin mi, mẹ́rin ẹ̀kàn tẹ́lẹ̀ ní bá dá sọ̀rọ̀ pàtìyàwó kọ́.
Orí ẹ̀ máa fi fà. Wọ́n bá forí àwà fà. Ló bá tán.
Ó kọjá fífa. Ẹ̀rọ pé
Ìdí tó bá ti kà kò bá dáa.
Ṣe bẹ́ẹ̀ mọ́.
Ó kọjá fífa. Ṣé ọkọ lórí burúkú àyà tì
Wọ́n fọ́
Next time àní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ó lọ ń pè sọ́dọ̀ ó lọ ń pè sọ́dọ̀ QH Radio, ó lọ ń ba tèmi jẹ́ lọ́dọ̀ QH Radio, olórí burúkú àyà tì àyà àti olórí burúkú yìí.
Ọmọ ẹlẹ́pọ̀n lóru mí.
Ẹ̀ ojú ẹ̀ dàgbò ojú èṣù ọ̀dàrà ìmọ̀ wọn rí lára ẹ̀.
Ó wá rojọ́ òbò, ó wá yóò tó wá rojọ́ òbò tó ṣe fún wa ń bí.
Ó gbé irun ṣìgìdì sórí.
Ọmọ gidi lèmi tiẹ̀ fẹ́.
Irun ẹ̀ dàbí irun ọmọ Bukky Jesse.
Kí n mọ̀ pé àwọn ọmọ jákujàku tó máa dóbò tó máa sọ irú òbò tán ní.
Ó kò rí agbára wa o. Torí ìwà tó wà lọ́wọ́ Jésù ló wà lọ́wọ́ àyà tí ọlọ́wọ́ ọba.
Kò sí àná.
Ah, àyà ti tún ya wèrè ju Jésù lọ. Àyà ti lè fi orí èèyàn 10 gbára wọn. Ó ṣe torí ti QH Radio tó pèsè bẹ́ẹ̀ o. Mo ráwọn kọ̀ọ̀kan báyìí, mo ní à olórí burúkú ní bọ́bọ́ yìí. Àyà ti lè pè èèyàn 10 lórí J4M kó máa gbé wọn sórí kọ́lù. Wọ́n ìyàwó rẹ̀ gan.
Nǹkan tí Nǹkan tí JK ní kò ló máa sọ náà sọ.
Ó wà ní bá ṣe.
Ẹ mọ̀ bóyá ó ti tún ṣe kámẹ́rà down pẹ̀lú JK.
Bàbá ló máa lu màmá gbọ́ àwọn méjèèjì yẹn. Wọn ò níbi tán yẹn.
Ẹ̀gbọ́n tí Dẹ́tọ́lá ní ẹ bá mi wọ́n ní ẹ̀ pé kó má tún padà lọ, ó máa padà. Torí òun mẹni tóun ní kó sì máa padà.
Ìyẹn sì mọ̀ kó máa padà lọ. Ó sì padà sínú ẹ̀bí ẹ̀. Wọ́n ti tún ṣe sí ara wọn lórí kámẹ́rà.
Nígbà tó ń pariwo, wọn sọ fún wa pé àwọn tó sì máa jẹ sí ara wọn. Wọn á jẹ́ káwọn máa pariwo sí. Ọlọ́run á dá fẹ́yìn méjèèjì. Ọlọ́run á dá fún mi. Ẹ ṣe waste time.
Ọlọ́run gbowó dátà wa lọ́wọ́ wọn.
Ọlọ́run á gba wàhálà wa, sweat wa, Ọlọ́run á gbà lọ́wọ́ yín méjèèjì.
QH Radio yẹn tẹ̀ ló yà mí lẹ́nu. Ah, lọ́tọ̀
Ó pè síbẹ̀ tó àmú ní evidence lọ́wọ́ náà tó pè síbẹ̀ tó ń ṣe tó ń bà mí jẹ́ fún kí èṣù tó ń sọ̀sọ̀kúsọ fún kí èṣù.
Ẹ ṣe bí àgbà tí wàá rojọ́ babalájì yẹn níbí.
Olúwa o.
Gbogbo wa là ń babalájì yẹn pé là ní àyà kejì sọ bẹ́ẹ̀.
Olúwa o.
Ó lẹ́ babalájì yẹn ní ó bá òun jẹ́ káàkiri, sọ pé òun lọ sí.
Ṣé kò lè dòwó ẹ? Mọ́mí. Ókè bàbá ẹlẹ́dìyẹ ní Ọ̀yọ́, bàbá ẹlẹ́dìyẹ lójú Ọ̀yọ́. Tó tètè yé mi.
Àṣé tó tọ́ ni babalájì yẹn sọ pé ó bá lọ́mọ
Olórí burúkú láyà tí.
olóògbé onírọ́ ni.
Olórí burúkú láyà tí. Àwọn èèyàn yà wò gan.
Àti tiwa náà ti bọ̀ lọ́nà. Ó ti lọ parí mọ́ kàrímọ́ táwọn ò mọ̀. Táwọn náà ń gbèjẹ.
Lọ kí o ṣe jù. Àyà tí wọ́n ẹlẹ́dàá mi á bí ẹ gbogbo ìjà tí mo jà fún ẹ tó wá lọ dà mí lọ́dọ̀ kí o ṣe odò àti wá tí kí o ṣe odò kò ní dá fẹ́yìn méjèèjì.
Àwọn ń gbèjẹ ni.
Ṣé QH Radio gan ti fẹ́ báyìí? Ṣe bọ́ tí ń gùn náà ṣe pé.
Àyẹ́ gbogbo ẹgbẹ́ wá ti yẹ sí oníṣàlẹ̀ àwọn máa tẹ̀ ní.
Wọ́n ti sílé kí o ṣe odò náà.
Iléeṣẹ́ ti laná.
Wọ́n ẹni tó máa gba QH Radio lẹ̀.
Grandma. Grandma, ẹ bá ti watch láti bẹ̀rẹ̀, ẹ rí i pé Bukky àti QH dúdà pọn ní clash. Wọn gba tara wọn láti bẹ̀rẹ̀.
Wọ́n gbà láti.
Ẹ rí i pé tí bàbá bá lọ síbẹ̀, ó máa update wọn. Tí bàbá tó bá sọ nǹkan kan, ó máa update láti counter ẹ̀. Ìyẹn náà òdiwé tóun náà dẹ̀ ṣe ń fẹjọ́ Bukky sùn bàbá. Ó rí bákan níjọ́ tó ń fẹjọ́ Bukky sùn bàbá.
Bukky jealous máa yẹn. Kò fẹ́ k'anybody wà ní position tó ń wà yẹn.
Exactly. Ó rò pé òbó yẹn máa ṣáàtò.
Ó believe pé òun lọ́gàá bàbá, anything tó bá máa jáde ẹnu òun ló gbọ́dọ̀ fi jáde.
Ó dà pé gbogbo wọn máa ń wà lórí group call pẹ̀lú QH náà. Wọ́n máa ń wà lórí call pẹ̀lú bàbá.
Máa wà. Máa wà bẹ́ẹ̀.
Ẹ rí i pé ó sọ fún bossman, ó lóun á pè, kò tí ẹ̀ ní ẹ fún mi nọ́mbà. Ó lóun á pè, òun á pè.
Ẹ mọ̀ pé ó ti fẹ́ máa Ó ti fẹ́ máa control kí o ṣe kí ẹ wò gbà kí ló ń ṣe lé.
Àwọn á lọ sọ́nu ilé.
Òun ṣiṣẹ́ tòun by profession by profession. Ìwọ tó jẹ́ tó kọ̀ tí ordinary blogger, ta ló gbé certificate yẹn lọ́wọ́?
Àti pé ó ti lè máa sọ fún QH.
Gbogbo iṣẹ́ tí QH Radio ṣe ń dáná bẹ̀rẹ̀, ó ní certificate ẹ̀ lọ́wọ́
Jòsí Jòsí ò dẹ̀ ní bá
máa register. Tó dẹ̀ ní certificate yẹn lọ́wọ́, kò lè tó iṣẹ́ bẹ́ẹ̀ yẹn ní Ghana.
Jòsí ò dẹ̀ ní tẹ̀lé ní $100 lọ kó fún ní àwọn ìyá wa ní ká gbówó fún yín, kó fún àwọn yẹn lẹ́.
Ìgbàgbọ́ kìíní kan ìyálóde kí eṣẹ́ ló ní ká gbọ́ fún.
Bàbá mi.
Àwọn yẹn.
You see the highest bidder. You see the highest bidder.
Highest bidder ni o. Highest bidder ni kò sí bá lọ o. Highest bidder làwọn tiẹ̀ tí ń tẹ̀sí lójú nìkan.
Tí ò wá ṣe pé èèyàn kú nídìí kí kọ́ọ̀sì yìí ni èèyàn á rántí nǹkan mi báyìí, á fẹ́ lè máa tọ̀ sára tó bá rí. Àwọn èèyàn ya wèrè gan.
Ọjà o.
Mo gbọ́ èpè yẹn lọ nírọ̀lẹ́, mo ní ẹ́ kí wọ́n ṣe máa nìyẹn. Mo ní wà ó. Wọn máa ń pẹ́ padà lẹ́yìn èèyàn kẹ́.
Ẹ o.
Eléyìí tiẹ̀ fast ládùúgbò bọ́n ṣe gbé sórí tán sọ ọ́ di ọlọ́run, wọ́n á tún lọ máa pè síbẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Èmi mọ̀ pé ibi tí JK bá ti tẹsẹ̀ bọ̀ tó ti lọ pè sí, ibẹ̀ máa dàrú ni.
Ẹ gbàgbé, JK máa ti ní nọ́mbà máa yẹn lọ́wọ́, ẹ gbàgbé.
Ṣùgbọ́n wọ́n tí tóun náà pè náà, ó máa ń pè náà.
Ẹ gbàgbé. Ó máa send message sí yá, ó máa send message, ṣe ẹ kú ọ̀rọ̀ Mohbad, bó ṣe máa ń ṣe pẹ̀lú àwọn èèyàn, ó máa ṣe pẹ̀lú máa ẹ gbàgbé tí wọ́n bá jọ.
Ó ti lè bá ti Bukky gan jẹ́ lọ́dọ̀ máa yẹn, mọ̀ pé kò gbà ti Bukky lọ. Ó máa lóun ló ń control bàbá.
Wọ́n yẹn gan lè níjọ́ ló máa kó òun Ghana. Àbúrò èèyàn kúkú bẹ́ẹ̀ máa fẹ́ flex gan. Máa fẹ́ rẹ̀ tó gan.
Ó lóun náà máa gbé wá ẹni tó ń fàṣọkùnrin kó wá sí Canada, kó fìyàwó àtọmọ. Ó lóun náà máa invite ẹ̀ wá. Á sáré lọ
No, ìyẹn máa ń travel. Ìyẹn máa ń travel. Bẹ́ẹ̀ ṣe máa yà lọ́dọ̀ wa. Tí bá ti wá sí Aláàjì, ìgbà wo lẹ́ ń bọ̀ ní Canada? Mo máa dọ́dọ̀ wa.
Ah, ìyá yẹn máa lọ máa dé sílé Jésù ọlọ́run tó gbé sí ló kọ́ mi.
Òun nìkan ló ń gbé. Ó jẹ́ kí tó ti rí kòkó ọbẹ̀ tí bàbá gbé sábẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ara àwọn sọ́jà àwọn jẹ̀ ti gbé
Producer ìṣe.
Àwọn àti gbókù ẹ̀ jáde.
Producer ìṣe ọ̀.
Ó wúlé tàgbà fọ́gà ẹ̀ ni. Ṣé wọn pé lẹ́yìn ṣó ganjọ ẹ̀, ọ̀gá ò pé, "Ah, bàbá wèrè làwọn ará bí yìí o. Kí ló wò déédéé fọ́tò yìí?" Àwọn ọmọọṣẹ́ gan ní, "Ọ̀gá, ọ̀gá, kí làwọn ọmọ yìí wò?"
Wọ́n á sọ pé kó yé máa wọ ṣòkòtò fún lẹ́pọ̀ mọ́.
Ní a ṣe báyìí, àbájọ tí bàbá Mohbad ní káwọn ra fi kàrí mọ́lẹ̀ o. Kàrí mọ́lẹ̀. Ó ti wá yé mi báyìí ní tó ṣe ní káwọn ra filẹ̀.
Ṣòkòtò fún lẹ́pọ̀.
Wàláì, èèyàn kan ló send fọ́tò yẹn sí mi, kódà gan ẹni tó send ẹ̀ sí mi, ó kàn ní kí n lò ó kí n fi bú ni o.
Lẹ́pọ̀ tó
Ẹni yẹn gan òwò ló lọ sí
fún lẹ́pọ̀.
ibi tí mo ti wá zoom fọ́tò mi náà, "Ah, kí ló wú lábẹ́ ọmọkùnrin?" Mo wá zoom ẹ̀ kí n tó yà. Mo gbé síta, tí mo gbé síta báyìí, Sister Zainab tẹ́wọ́ gbà ni.
Èmi náà sọ títí ìyá ní sábọ̀dù lálẹ́. Ah, yóò lò ó lọ, yóò lò ó lọ.
Mr. Zainab tẹ́wọ́ gbà ní ló bá bẹ̀rẹ̀ sí aṣọ yẹn go viral, ó kàn lára, ó sáré paṣọ, kò rẹ́ni drag ẹ̀ bẹ́ẹ̀ ni.
Wọ́n ló ti kọ́ mọ́ ògùn fún Kàrímọ́ kó bá Kàrímọ́ tó lọ pọ̀lú wọn sọ pé Kàrímọ́.
I can't remember. I can't remember. Kò mọ bó ṣe máa ní ọmọ kí la máa ṣe fún
Kò mọ bó ṣe máa sọ pé Kàrímọ́ bá dìkan o.
Ó bá dìkan, kí la ṣe fún ìtẹ̀lọ́ gbókùn wọ́n síta. Àkọ́kọ́ ní ẹ wo tó lórí burúkú ìfiṣàgbẹ́. Everybody ló stream wájọ yẹn. Ah, Ọlọ́run gbọ́ ò, èmi gan
Gbọ́gbọ́.
Ó kàn ń rẹ́rìn-ín ní pé ìwọ Ọlọ́run, irú wàhálà ò lè bá jẹ́ Ọlọ́run.
Òǹgá tó gan ya tó ya picture yẹn later lọ̀gá máa fún ah lóòótọ́ kìíní náà ṣó o.
Bẹ́ẹ̀ tí ó ti lè tó wàhálà ẹ̀, kò lè wojú lọ síbẹ̀ rárá, ó kàn jókòó tí ó ya fọ́tò ni. Èmi ò tẹ̀ wọ̀n kan tójú mi wà lọ́bẹ̀. Ó ṣe ọ̀gá ah bọ̀bọ̀ ìgbésí àgbẹ̀ tó wọ́n ìyá wèrè o. Lẹ́yìn iṣẹ́ òòjọ́ yẹn, wọ́n á rẹ́rìn-ín á ní tákìtì ní studio pé àájì kí láwàá ṣe sọ̀rọ̀ Kàrímọ́. Ẹ̀gbọ́n tí bàbá Mohbad ní ká filẹ̀. Òun náà tún dẹmọ wá. Ah, ó ní mo gbọ́, mo ti lọ rent àwọn tó máa bá mi bú. Ah, good morning, Royal Doctor King Dr. Bimbo, good morning. How are you? Where are you hailing from? Ah, mo gbọ́, mo ti lọ. Olú Praise, kí ni nǹkan náà? Ẹ ṣe send sí Good Art, bóyá tèmi yé mi ti sùn. Olú Praise, ẹ send sí Good Art.
Ta nìyẹn?
Ṣé ẹ gbọ́? Wọn náà wọ́n send nǹkan sí tèmi yé mi kọ́ lè play.
Oh.
Ẹ send ẹ̀ sí Good Art, Olú Praise. Mo gbọ́, mo ti lọ rent àwọn ọmọ jọ tọ́wọ̀n náà mú ìbúbú. Mo ní, "Ah, wàá ṣẹlẹ́yà o." Wo, ẹ ti ṣe tipẹ́. Tèmi àti Sister Zainab kọ́ lọ́ọ́ Sister Zainab gbédè yìí. Àwọn á máa fèdè yìí bu yìí, èmi á máa fẹ́ gbà bu yìí. Ọmọ Elise, ẹ káàárọ̀ mà, ṣe sùn dáadáa?
Ẹ
Yes ma, ṣe sùn dáadáa, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà.
Ọmọ yìí tún lè ṣe everybody ẹ̀yẹ gbé.
Yes, ẹ káàárọ̀ kàmú, ṣe sùn ṣá?
Ẹ̀rọ mọ̀.
Òru lè ṣe wá Naija.
Náà wà ní kékeré.
Ah, Ọlọ́run ọba o.
Jẹ́ ẹ̀ tọ́. Àtìgbà yẹn jẹ́ ló ti gbà fọ́ǹgà ẹ̀.
Ah, ọjọ́ yẹn tọ́. Àtìgbà yẹn ló ti gbà fún àwọn òbí àwọn ilé ìbọn ṣe máa mo tún ní wò ó. Èpo bọ́ọ̀gà ìjà máa lọ tújà tó bọ́ọ̀gà ẹ̀jẹ̀. Ìjọ ẹ̀ ló ti wò pé ó dẹ̀ sì fẹ́ pawó di justice òkè léyìí yóò máa bá tiẹ̀ lọ.
Tó bá dẹ̀ tún máa dé bí ó máa rí pé ó dà kí wọ́n tún wọ uniform lọ́dọ̀ sí wọn yẹn o, cap gan lọ́dọ̀ wọn yẹn o.
Àwọn ọmọọṣẹ́ àyín ọ̀gá, èwo wá ní búlù tí gbogbo wọn kó jọ?
Aláwa ló ń pè é. Aláwa ló ń jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n bá pè kọ́nu wa ní àwọn tó ń wọ búlù yẹn.
Wọn gbọ́
Kí ló dé tó ń wọ búlù? Á ní àwọn tó la wà, ẹ má dé bẹ́ẹ̀ o.
Wọn ò gbọ́ pa ó.
Wọn gbọ́ pa o. Ọlọ́run, what I've learned so far ni pé ó wàá jà fúnra ẹ̀, kò sẹ́ni tó wàá jà fúnra, they will stop coming for you. Tó bá ti lè fèsì èèyàn kan, ìròyìn yẹn làwọn tó kù máa sọ pé, ah, má débẹ̀ o. But tó bá ti sọ̀rọ̀, wọ́n máa lọ fún wọ́n tún máa bẹ́ẹ̀ náà lọ tún máa sọ pé kí ni òun àti kinní kan ló sì jọ fà lánàá tí yẹn pọ̀ fún. People are wicked. Àwọn èèyàn tó wà níta bẹ́ẹ̀, they are wicked.
Wípé
Ṣé wọ́n tún máa ń sọ nǹkan kan pé à báwo lèèyàn ìwọ nìkan ṣo láàrin èèyàn 10, gbogbo èèyàn 10 dẹ̀ yé tiẹ̀. Irọ́ ni o, ó kàn nídìí èèyàn kan ṣo láti má like ẹ, àwọn tó kù ò fẹ́ gbọ́ nǹkan tó ṣe. Ah, ẹ̀gbọ́n Kàrímọ́ ni nọ́ọ̀sì, Kàrímọ́ ni nọ́ọ̀sì, ah, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ ogun yẹn.
Wọn ò tiẹ̀ kí ẹ̀ láti
Wọ́n wá tún wò pé ah, ọmọdé títí mo ra ticket, mo lọ Naija.
Ẹ wò mí kí wá ṣé mo kẹ́ká ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ká nígbà tí mo ṣẹ̀ bẹ̀rẹ̀ G4M lọ sọ pé, "Show us your passport." Ṣé mo kẹ́ máa wà force láti lọ yìí fi wọ̀n wọ́n?
Bẹ́ẹ̀.
Tó bá yẹ pé gbà yẹn lọ sọ statement yẹn, mo máa wà force nígbà yẹn láti fi wọ̀n wọ́n pé I'm not the one now. Tí n bá tún ṣe tán, wọ́n á tún ní irọ́ ni. Wọ́n lè ní fake passport tí mo fi wọ̀n wọ́n.
Wọ́n á ní kẹ́ show ticket again. Wọ́n máa tún máa demand.
Mo ti fẹ́ show ticket ńgbà kan tí mo tẹ́ bá rántí mi mọ̀ bóyá ẹ wò mí ń jọ yẹn show kan. Mo ní ticket, mo ní itinerary gbogbo ẹ̀ tí mo wọ̀ lọ Nàìjíríà. Èèyàn máa nǹkan ló wá ní ẹ káàárọ̀ alájà kíra. Máa nǹkan ló wá ní kí n má tí ì show ẹ̀, kí n má tí ì show ẹ̀, kí n hold on. Ká ní mo ti show ẹ̀ ńgbà, and that was ìgbà tí Mohbad ṣẹ́kù. If not, ó máa wà
Ó dà pé ṣé kí n ṣe orí Instagram àbí ṣé ẹ̀ tí ṣe TikTok nígbà yẹn?
Mm-mm, n tí ì ṣe TikTok.
Orí Instagram.
Náà ẹni kí n má tí ì ṣe.
Ó yà gbọ́dọ̀ Bridget láì tẹ̀sí lọ́dọ̀ Bridget tàbí Daddy Freeze.
Mo gbé mi wọlé sórí show yẹn. Àwọn wèrè ẹ rí mi l'Amẹ́ríkà bá ẹjọ́ tó kúkú gbogbo àkìrí àwọn yẹn. Wọ́n ṣe bí pa àwọn ti gbàgbé àwọn ìka. Wọ́n mọ bó ṣe subject yẹn sí bully nílùú yẹn.
Mọ Mohbad.
Ẹ dẹ̀ tún jókòó, ẹ tún máa bá ṣé àwọn people yóò rí first video yẹn ni. Ẹ wo fídíò ìyá Lọ́ládé yẹn náà tó ní kán lè wo ibi tí ìyàwó ẹ̀ bá dé. Wọ́n dẹ̀ act bíi pé fídíò yẹn ò exist. Wọ́n ní Kàrímọ́ ló kọ́kọ́ bọ́ta. Wọ́n lè mú kọ́kọ́ bọ́ta tí mo gbọ́rọ̀ wá social media. Àwọn people ya wèrè gan-an.
Wọ́n ya wèrè. Àwọn fẹ́ pa ágọ̀nà dáhùn, ágọ̀nà ó ń dà wọ́n láàmú.
Ẹ bá ń gbọ́.
Gbọ́.
Ìyá yẹn gan, ìyá yẹn ló jẹ́ káwọn èèyàn ṣíjú sí Wùmí lọ́sọ̀ ká ìyàwó wà involved kẹ̀.
Ẹ tako mi.
Ó ti níyàwó kẹ̀. Ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ nìyẹn. Naira Marley ní gbogbo èèyàn sì gbẹnu kọ.
Àwọn kan mi rí bàbá Mohbad rí. Àwọn ìjọ tí Mohbad kú ni mo rí bàbá ẹ̀ lórí fídíò. Mi ò rí fọ́tò bàbá ẹ̀ rí. The first time tí máa rí fọ́tò bàbá ẹ̀ níbi burial site yẹn tó wọ polo bí orange báyìí. Wọ́n ti máa rí fọ́tò bàbá yẹn ni. Ìyá Mohbad ni mo ti kí dáadáa lórí fídíò call.
Tó sọ bẹ́ẹ̀ onígbà tó lọ tó wá padà lọ́nà ẹ̀gbọ́n. Ẹ̀fẹ́ oníhun fẹ́ di abẹ. Ó lè gba lórúkọ àbúrò ìyá Wùmí. Ìyá kí lórúkọ ẹ̀?
Ìyá Túndé.
Ìyá Túndé.
That's the IV pump. I'll stop it.
Àwọn ní ò jẹ́ kó lọ.
Mo gbá mo fẹ́ ká ṣeré tú sí mi lọ́wọ́. Is that the G tube or the IV? I think it's the IV. Can you just remove it from the socket? I'll come stop it when I'm done. Thank you. That was fast though. It's supposed to run for 30 minutes. Wọ́n ní àmà lọ. Mo fẹ́ ká ṣe wọn tú sí mi lọ́wọ́. N kò jẹ́ wá padà tú.
Ó tó.
Press stop. Yeah. Thank you. Yeah, it's finished. I'll come stop it when I'm done. Ó ti mo rí kán ṣe ìyàwó bá mi ní ẹ ṣe ìyàwó ni. Wọ́n bá wò mí báyìí. Àwọn ojú mi ti rí o. Wọ́n á wojú ra wọn báyìí. And we're having a good time o. Nítorí fídíò mọ́ à òun tó dẹ̀ jù síta ẹ̀gbẹ́ mi ló wà lórí bẹ́ẹ̀dì. Yeah, Wùnmí, ẹ ṣe ìyàwó ni. Èmi wojú ìyá Túndé, ìyá Túndé wojú ìyá Wùnmí, gbogbo wọn wojú ra wọn. Mo ní babe, mo ní I don't belong here, I'm coming home. Àbí kí ló tún kù? Àjọ sùn tàjọ jí.
Ọ̀dẹ̀ tó kó tó jọ bẹ́ẹ̀.
Ó kẹ̀kẹ́ tí bí mo tiẹ̀ ṣe dé kẹ̀tì wá pè pé à títí. Bàbá kẹ̀tì wá sọ pé torí àmọ́ nǹkan tá a máa bá lẹ́nu ẹ̀ ńgbà tá a gbowó ẹ̀ lóyún. Tá a ṣe lè sọ tìyàwó fún ẹ. Wọ́n tún dà sí lọ́fọ̀ọ́ fún mọ́ mi lọ́wọ́ ni.
Ìgbà tó mọ̀ nǹkan tó ń ṣe.
Wọn ò ní fẹ́ kó ju wọn torí kó máa fẹ́yìntì lọ́bẹ̀.
Ah,
Ló mọ nǹkan tó ń ṣe.
Wàláì wọ́n mọ̀ mí. Wọ́n mọ̀ mí lọ́ọ́ ṣe bá mi lọ́ọ́ ṣe fi gbogbo nǹkan yẹn lọ mí. Èmi ni màá tú wọn fún. Òwò.
Wọ́n mọ̀ náà. Wùmí gan máa ti sọ fún Tẹ́mi, òun ní Tẹ́mi lọ ṣe wá ọgbọ́n àrékérekè.
Tó fi lé mi.
Ó sọ fún yín kẹ́ jáwọ́, kẹ́ má ṣe mọ́.
Níjọ́ tó pè mí báyìí, mo tún bí ọkọ mi pé à ó ní kí n jáwọ́ ní ọ̀rọ̀ àbúrò mi. Ṣáì fi yí ìyàwó rẹ̀ ń bọ̀, mo jẹ́ stop ẹ̀.
Ọmọ ìyá èèyàn táràtà máa sọ fún yàn kí yàn jáwọ́.
Ará àta tó jẹ́ kó máa lọ, yóò ní rí wọn mọ́. Ìyá ẹ̀ ló máa rí. Lọ fa ará àta lọ fi ṣègbẹ́kẹ̀lé. Ará àta lọ fi ṣègbẹ́kẹ̀lé.
Aláta tó ti ń sanwó fún tó tún kówó jẹ.
Tó ń kówó jẹ.
Gbogbo owó tó máa ń tó wá send sí Wùmí, wọ́n ní kò ní kó jíṣẹ́. Á kọ̀ pé ọmọ yẹn pé kó kíyàn báyìí, àyàn báyìí nice sí o, èèyàn báyìí ṣe gbá o, kó kí wọ́n. Àwọn ọ̀dẹ̀ náà torí wọ́n fẹ́ báyàwó star sọ̀rọ̀, wọn ò ní béèrè bí á kówó jíṣẹ́ àbí kò kówó jíṣẹ́. Inú wọn á dùn pé àwọn tí ẹ̀ ráyè gbọ́ voice ọmọ òun ló bá wọn sọ̀rọ̀. Wọ́n ti ṣoríire nìyẹn. Ó kàn fọmọ yẹn pawó lọ òun àtọkọ.
Owó ni ìpawó.
Owó tó make lórí ọmọ Wùmí yẹn kì í ṣe kékeré.
Owó kékeré.
Because kò fún wọn nọ́mbà ọmọ yẹn, kò ní jẹ́ kàn wọn access àti bá sọ̀rọ̀ fọmọ àbí. So òun kàn gbowó sí account pé òun máa kó jíṣẹ́. Wọ́n á ní kó má ṣe gold business.
Ìbọn náà ni ìlú sì bá ṣe. Ìbò yìí bá ṣe.
Wọ́n sì ṣe.
Owó ẹ̀jẹ̀ tán ní ìgbà ṣe.
Gbọ́dọ̀ pé Wùmí ti padà sọ́dọ̀ godmother àbí queen mother náà ń pè.
Èyí Ìyàbọ̀.
É.
Gba kọ́fì.
Ìyẹn máa bá wọn pa. Ìyẹn máa bá wọn parí gbogbo wàhálà lọ tó wà ní.
Ó sì ti padà sọ́dọ̀ ẹ̀. Gbogbo weekend tó lọ ibẹ̀ ló wà.
Gbàngbọ́n.
Wọ́n tún lọ sinimá. Ní kóòtù ẹ̀.
Gbàngbọ́n, your mind no go touch ground. Ìyá Priscilla ti gba bẹ̀bẹ̀. Gbogbo àwọn big sister gbogbo wọn ti ṣá ń blocking. Wọ́n tún ní ṣe big sister fàdúrà ń ṣe. Wọ́n pọ̀ mi ẹsẹ̀ wù mí wọlé.
Ó dà pé òun àtàwọn
Wọ́n lọ wọ́n
òòṣà wọn tẹ̀pọ́n yẹn ti unblock ẹ̀. Nínú
wọ́n posted.
lọ́jọ́ tí àwọn King White dé yẹn, ló ṣàgbé wọn wá yẹn, òòṣà sọ mọ́rọ̀ lọ́jọ́ yẹn pé ẹ Wùmí wà disturb, ó wà caring nípa àdúrà, pé at the end of the day ó reach out sóun, òun lòun sọ fún pé kó lọ sùn, kó lọ jẹun, kó wẹ̀, kó jẹun, kó fọkàn ara ẹ̀ balẹ̀, kó lọ sùn. Pé she has to call her tóun tẹ̀tẹ̀ tóun sọ fún pé ẹ kò ní láti worry nípa anything, ṣé kò trust òun?
Orí wọn ti dàrú.
Ló sọ pé yes, òun trust òun. Ó wá ní ẹ̀hẹ́, so since you trust me, leave everything for me, àwọn máa sort it out, kóun lọ sùn, kó wẹ̀, kó jẹun.
Kí ló ń sọ̀tọ̀ àwọn wèrè?
Wọ́n ní so
Àwọn wèrè àwọn náà kọ́ lọ bá wọn débi tán dé yẹn. Àwọn wèrè.
ẹ ẹni tó sọ pé o ti block, so Wùmí tún reach out sí ẹ báyìí kó ti unblock ẹ nìyẹn.
Wèrè ní gbogbo wọn.
Èmi torí kó fẹ́ lò àdámù mọ̀ ṣe.
The only person tó reach out sí ní ìyá Mohbad wọ́n kó sí lọ. Ṣége tí ìyá Mohbad wọ́n ṣèṣe fún. Òun gan tọ̀ sára níbi tó wà.
Tó yà Mohbad tán sí tó yẹn.
Wèrè pátápátá ní gbogbo. Ẹ́ bá gbẹ̀mí àṣànà gbóná lẹ́ẹ̀kan. Òun nígbà tí Mohbad wà láyé, àṣànà ló tọ̀ fún.
Ìyá Mohbad ní gbogbo àṣírí lọ́wọ́.
Ojú ọkọ sí yín.
Ó ní gbogbo ẹ̀ lọ́wọ́. Kò dẹ̀ ní fẹ́ kó ní fẹ́ kó tú gbogbo àṣírí.
Àwọn yóò jọ wọ́n jọ tọ̀fù mọ́ra wọn. But wọ́n ti ṣá ń búlọ́ọ̀kì tipẹ́. Wọ́n ti ṣá ń búlọ́ọ̀kì tipẹ́. Òun ló ń forí gbogbo wọn gbára wọn.
Ẹ nà ó.
Gbogbo wọn pátápátá. Bí mo sọ fún ọjọ́ kìíní àná, mo lọ́mọ tẹ́ ń pọ̀n, ó gbọ́jọ́ èyí tẹ́ ń pọ̀n wọn lọ.
Ó sọ bẹ́ẹ̀, Kàrímọ́ sọ bẹ́ẹ̀.
Ẹ bá àwọn shit tí Wùnmí ṣe fáwọn àgbàlagbà, ó ṣe àwọn shit kan fún wọn tó jẹ́ pé ká máa wọ́n tiẹ̀. Ọjọ́ òye tó sọ, ọjọ́ òye tí tó sọ.
Ọmọ yẹn ò lójú àánú.
Ẹ bá rí wọn tó tún ti ń pariwo, òun tó ti forí wọn gbára wọn nù. Wàláì, wọ́n máa forí wọn gbára wọn ṣeré.
Kí ló fẹ́ gain bẹ̀? Pátá tiẹ̀ ní kó máa ṣe kínní yẹn fáwọn èèyàn.
The girl is good ló fi ń ṣe. Kí fẹ́ sọ̀rọ̀, ó sì dìgbà yẹn náà. Ó pọ̀ lẹ̀, ó pọ̀ lẹ́yìn. Gbogbo wọn mú mọ́ra ni. Wọ́n lè sọ síta. Wàláì, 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 wọ́n mú mọ́ra ni, wọ́n lè sọ síta.
Especially tèmi yẹn. Òun fojú yẹn gan ní màbò.
Wọ́n lè gbé mi mú gbóná sí. Alẹ́ yìí wìrì. Ṣùgbọ́n ọmọdún yìí ṣe báyìí báyìí fún yín. System gbogbo máa dàrú ni. Bá ju kan lẹ̀ sáàrin wọn. Àtàkọ́kọ́jayé àtàwọn big sister, gbogbo wọn máa tàn live lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n máa fúnra wọn jẹ. Bọ̀ wọ́n ṣẹ̀ bọ́nu problem kan ní jẹ́ ń fi wọ́n lẹ̀. Àwọn wèrè. Ẹ̀rí Wùnmí pọ́n ẹ pọ́n Wùnmí, ẹsẹ̀ Wùnmí wọlé. Ẹ̀yin ilẹ̀ wá fẹ́ kun àdúrà. Àwọn wèrè. Wọ́n wá ń pariwo. Ẹ ṣe ẹ̀yin kọ́ lẹ kó gbàdúrà tọrọ ẹ̀ fi ní bó ṣe rí yẹn. Ẹ̀yin kọ́ la bá ń bẹ̀.
Wọ́n ti ń support àdúrà padà.
Àwọn tí Màdúrà àti tí ìyá Mohbad ní paná ojú kan àtàwọn òòṣà. Àwọn tí mú ti Màdúrà. Nǹkan tí Wùnmí ṣe ń kì sí MFM ni pé ìyá ọkọ ẹ̀ súnmọ́ MFM. Ká ní ìyá ọkọ ẹ̀ ò súnmọ́ MFM ni, kò ní rán MFM rárá.
Yeah.
It's still going up. The IV is still going up.
Mo ṣàwò pé kí ni sudden mi bá MFM ṣe pẹ̀lú pé tèmi wà against MFM.
I am proud that it's still going up.
No wonder.
Ìyá Mohbad súnmọ́ MFM, so wọ́n lè ti fún MFM ní tìbàjẹ́. Torí ẹ̀ ló jẹ́ pé gbèrè ní lady yẹn. Ẹ rò pé wọ́n wá justice, kò wá nǹkan kan. Ẹ̀rí pé tó bá yá máa sọ̀rọ̀ bíi pé ó fẹ́ go against Wùnmí. Táwọn wèrè yẹn bá tún ti táwọn àpọ̀kọjáyé
Mi like MFM rárá. Mi ò gbà.
Táwọn àpọ̀kọjáyé bá tún ti ṣẹ̀rù bá, á tún change ẹ̀ náà, tún bọ́ sọ́dọ̀ bàbá.
Mi ò gbà tiẹ̀, kò wá stable.
Mo ń bẹ̀rù àwọn tèmi bó ṣe wà yẹn.
Ìjà tó ń bá jà lẹ́yìn
Eh.
Kò wá
Ìjà tó ń bá jà lẹ́yìn kò ju pé ó súnmọ́ ìyá Mohbad lọ. Ẹ gbàgbé. Ẹ̀wọ̀n kí látìgbà tó ti gbé ìyá Mohbad wá sórí iṣẹ́ ẹ̀ ló ti ní problem pẹ̀lú ẹ̀. Ẹ bá rántí. So torí ẹ̀ ni Wùnmí ṣe máa ń bẹ̀rù MFM gan. Pé ẹni tó yẹ pé tó bá pè ọkọ òun báyìí.
Bọ́ fún àná.
Ah, ṣé ẹ bá pè ìyá Mohbad lẹ́ẹ̀kan, ìyá Mohbad máa dáhùn lẹ́ẹ̀mẹ́ta. Ìyá Mohbad ò dẹ̀ kí ń gbé call Tèmi bẹ́ẹ̀ yẹn. Àwọn ìgbà tí ìyá Mohbad ti gbé Tèmi ṣe pé confirm ní lórí fóònù.
Ah, ah.
Ìyá Mohbad máa ń gbé Tèmi ṣe pé ní Tèmi máa parọ́ pé irọ́ ni, nǹkan yẹn ò ṣẹlẹ̀, wọ́n parọ́ mọ́ òun ni. Tí ìyá Mohbad máa gbé ṣépè lórí fóònù. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé ìgbà míì wọ́n máa bẹ̀ ìyá Mohbad nínú ilé, wọ́n máa continue ìjà lọ níta. Because a ò kẹ́ àṣé mi tí ò ń gbé ṣépè lọ́wọ́, ó wá expect sọ fáwọn tèmi pé kọ́ má bu ẹgbó. Màmá, ẹ má bínú mà, ẹ bọ̀dá olórí burúkú, bọ̀dá tó sìn yẹn máa ní màmá kò rí bẹ́ẹ̀.
Pátákó ráìsì náà máa sọ pé irọ́ ló ń pa màmá. Sàtẹ́mi ò sọ bẹ́ẹ̀. Ìyá Mohbad máa da gbogbo ẹ̀kú, máa gbé gbogbo wọn ṣépè. Ẹ̀ pípé yẹn.
Má ti mọ̀ ata wẹ́wẹ́ nìyẹn. Ata wẹ́wẹ́.
Ìfẹ́ tó ṣì ní sí bàbá gan ni kò ṣe lè gbéná wojú bàbá. Ìfẹ́ yẹn ló sì ń káwọ́ ẹ̀ kù.
Ata wẹ́wẹ́. Ata wẹ́wẹ́ ni.
Mo ṣàrò pé because Wùmí àti MFM wọn ò jọ ṣe mọ́. Suddenly friend tó wá di pé Wùmí ń pè síbẹ̀ tó ń ṣe nígbà yẹn, mo ṣe irú kíní yẹn pé ah,
This
báwo ló ṣe sáré
Yeah, press silence. Press silence.
Ọmọ yẹn ọlọ́pọlọ lọmọ yẹn ò Maradona.
Yeah, just press Stop.
Maradona.
Silence.
Òun ló yẹ kó máa jẹ́ orúkọ yẹn.
Let me see. Wait, let me see. So the nurse gives this, right? Why do they want the nurse to give it?
Ah, ọmọ yẹn
Because, oh, maybe because they need to check the vital signs. Maybe because of the blood pressure. I'll go give it. Do I have it on my card or you have it?
I think you should have it.
I'll check. If I don't have to have it, I'll take it from you. Okay, I'll take care of it. Thank you.
Even the one that say Eva, it's for the nurses.
Okay.
For the guidance. The rest the
Okay. Thank you. Mm-mm. Ah, God.
Ọ̀rẹ́.
Ah, ewo lélẹ̀.
Ah, New update àná.
Ìgbà lélẹ̀.
Kánò ló yẹ lé.
Wọ́n lọ sínímà.
Pẹ̀lú ta ni?
Priscilla, ah, kí lorúkọ ẹ̀?
Ṣé yẹn wà Nàìjíríà ni?
Ó ti dé.
Ṣé yẹn wá sí Nàìjíríà? Ẹ̀ ok, fún wedding àbí?
Ó dẹ̀ yes.
Next month ní wedding.
Àṣànà náà lè rẹ̀ ní tó máa fòun náà kópa lọ Tanzania. Kárí ìtàrí púpọ̀ rí ẹni yẹn. Liam kúkú jọ wọ́n bẹ̀.
Náà ló ń lọ́pọ̀ ló ń lọ sí.
Ẹ à Sisi ti dé o.
Ìgbà tó
Ọmọ elépo ti fọ̀gọ́ ẹ̀.
Ẹ̀wọ̀n yìí ológun ṣán. Ó ṣọ mú gbọ̀ngbọ̀n gbọ̀ngàn bí ọmọ Mandikisi. Liam náà ń fi popcorn kiss.
Ẹ wọ́n ṣe shares.
Wùnmí má kó ìdun ránṣẹ́ àtòjókòó sí yẹn o. Ẹ ti treat ìdun ní Liam. Really? Àwọn tó jayé jù. Really? Àwọn tó jayé jù. Ẹ ká treat fídíò yìí náà. Pẹ̀kọ́ báyìí wá ń lọ.
Ah, ó wà nílẹ̀.
Kò dúdú
Wùnmí, ọmọ ti tó wí.
Nínú ọjà kámẹ́rà.
Òkè o.
Ọmọ mi òun ló jọ yẹ.
Ṣé àwọn pé Wùnmí ń ṣe èrè gan? Ó bá ti lo concealer dúdú ayé.
Ah, ọmọ ìyá ní Maradona.
Àwọn concealer ayé tó dúdú. Wọ́n ní ọ̀ ó ti dúdú, ó ti ṣì àìrònú ò jẹ́ kí cream ṣiṣẹ́ lára ẹ̀. Just like Josie náà tó máa ń wọ sùtánà wá báyìí. Bàbá is going through a lot.
A ti ṣe make-up fẹ́rẹ́fẹ́ tó máa dàbẹ́ ni pé yà ń jẹ́.
Bẹ́ẹ̀ ni bó ṣe rí.
Ẹ rí irun tó ṣe gan. Ah, Ghana weaving yẹn mọ̀ pé Ghana weaving dẹ̀ máa ń mú ojú èèyàn tán ni. So mọ̀ọ́mọ̀ ṣe style yẹn, so style yẹn máa jẹ́ kó look young. Kò ṣe gbé irun yìí lọ síbi tó ti lọ ṣe interview. Ó wá barun sórí.
Mo kúkú ti sọ fún yín pé Mo kúkú ti sọ fún yín pé ó gbọ́n ju àwọn tó ń tẹ̀lé lọ.
Ṣùgbọ́n ló wọ wig ni.
Ọ̀hún mi ò mú fádà yẹn lọ dání lọ́bi tó lọ yìí lọ. Ẹ̀wìlì Liam gbá wórówóró gbá wórówóró, ìyá rẹ̀ ń gbà dùn níyàrá.
Wọ́n ti gbé juice lọ́wọ́ bàbá.
Tí ọkùnrin máa gbé nǹkan sí nǹkan, juice lélẹ̀ màmá rọ̀ mú. Ṣé a máa
Ó pẹ́nu lá.
Bọ́ọ̀lù ọmọ rẹ̀.
Gbọ́dọ̀ Ìyábọ̀ lọ wà fún weekend yìí. Torí wọ́n lọ sílé wọn náà níbi bí.
Gbogbo wa wà òkè.
Wọ́n ṣe peace out.
Owó kù. Bàbá ti mú jíìgì.
Ọmọ ìmọ̀lẹ̀. Ọmọ
Ọ̀rẹ́ tí 70 bá gbọ́, tí kọfí bá gbọ́ ọmọ ìmọ̀lẹ̀. Ẹ wájà kọfí o. Ẹ wájà kọfí.
Wọ́n fẹ́ jẹ dráàgì.
Pretoria. Pretoria.
Ta ló wọ wedding ring yìí? Òun kọ́ ló wọ wedding ring yẹn.
No. Bọ̀bọ́ tó máa ń tẹ̀lé Priscilla yìí kí tẹ̀lé orúkọ ẹ̀.
Òfin àwọn àtọ́kọ̀ ẹ̀. Wọ́n ṣe bí childish.
Ọmọ kékeré náà ni wọ́n tẹ́lẹ̀.
Bí ọmọdé. Ọmọ ìmọ̀lẹ̀.
Ọmọ pé Priscilla, ìyá ẹ̀ wá ní Wùmí ní kò lè pe àǹtí Priscilla.
Àṣànà ò gbọ́mọ lọ báyà Mohbad o. Ó gbọ́mọ lọ fún Queen Mother.
Eh,
Ìyá Mohbad wáyé ẹ̀ lóde. What? The what? Oh, the wife. Okay, let me talk to
Queen Mother nìyá ọkọ. Inú fídíò ni Mohbad ti ń rí tó ti ń rí ọmọ ọmọ ẹ̀.
Wọ́n lọ jayé. Tó bá yá wá ní life ń wà on hold.
Was in love living her life. Like she was living her life. So she was on people. She was watching she did fall down, like living her life. Like this was so unfortunate because
Tó sì ní ọ̀gá rárá rárá.
the lady is like you is not a widow just because of your mistake.
Very ugly boy. Jẹjà jẹjà jẹjà.
And the nurses out there living her life. The nurses out there, I saw a video of her last month. She was in love living her life. Like she was living her life. I saw a video of her. She was on people. She was watching. She did fall down, like living her life. Like this was so unfortunate because somebody's life is on hold. Somebody, the lady is like a lady like you is not a widow just because of your mistake. And the nurses out there living her life.
Liam, Liam, wọ́n gbé juice lọ́wọ́ ọmọ lọ́mọ, ṣáà máa mu juice lọ. Gíláàsì yẹn gan tó lọ́wọ́ ẹ̀ lọ.
Ìyá rẹ̀ ń bá ní yàrá ò gbá wórówóró gbá wórówóró yàrá yàrá. Wọ́n gbé worowóró lé Liam lọ́wọ́.
Ẹ bó ṣe lọ gbogbo interview yẹn léraléra, ó ti mọ nǹkan tó plan ahead. Bí a torí fẹ́ lọ sí wedding ọmọ Ìyábọ̀, kó má dàbí ẹni pé ẹ kò sọ̀rọ̀ bọ̀ ó ń ṣe fàájì lọ sí wedding.
Torí ẹ̀
Ló fi sáré rush interview yẹn ṣe. Bó ṣe ń ṣe Igbo ló ń ṣe Tausa ló ń ṣe ti Pidgin ló ń ṣe BBC.
Yorùbá.
Haúsá nìkan la ṣì ń dúró dè tí wọ́n ti sọ Pidgin.
Ní ẹ̀wọ̀n ọmọ ìṣe eléyìí jọ Mohbad.
Níbo?
Kò tiẹ̀ sí traces Mohbad kan báyìí lára.
Nothing.
Nothing, nothing, nothing like Mohbad.
Kò sí nǹkan ẹyọ kan.
Ìkànnì ọkàn
Pẹ̀lú bọ́n ṣe ń ṣe irun fún náà tó ń kórun sórí ẹ̀. Still nothing.
Kò jọ Mohbad káàbọ̀.
Ojú ọmọ yẹn gbọ́rọ̀ lọ síwájú ni, ó tún wá ní ẹnu ṣamṣam.
Wọ́n á rí ẹnu ṣọṣọrọ.
Bí ẹ̀rọ ọlọ́gì.
Àbúrò mi ọ̀rẹ́ ẹnu ẹ̀ ṣọṣọrọ ni. Ó wá ta síta gangan bí eyín ṣámúgà. Ó wá kéjì sẹ́nu. Mohbad kẹ̀dẹ̀ rí flat face ni Mohbad.
Kò dẹ̀ lẹ́jì.
Kò dẹ̀ léjì.
Ó dẹ̀ ní good set of teeth. Àdúrà gbogbo wọn, blessing, kò sẹ́ni tẹ́nu ẹ̀ ṣe gbọ́rọ̀ síwájú.
Ẹwẹ́ ẹnu ọmọ, ẹwẹ́ ẹnu. Ẹwẹ́ tí ọmọ bó ṣe rí, bó ṣe ṣọṣọrọ báyìí bí pẹ́ńsì. Ètò ọmọ yí ó yí round báyìí, ó wá ṣí sípò báyìí. Ah,
Ibi tó tún da tọ́ lẹ́nu.
Ọmọ ọdún 2 tó tí ò mọ ọ̀rọ̀ ẹnu ẹ̀ ò clear. Lórí bá kan tó ń sọ. Tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́.
Tó ń ráhùn sọ̀rọ̀.
Ó ń ráhùn sọ̀rọ̀ ni ó ń ráhùn imú. Ọmọ yẹn fi mú sọ̀rọ̀. Kò tún clear dáadáa.
Ẹ̀rí.
Ẹ̀wẹ̀ ni.
At least by now, ọmọ 2 years kò yẹ kó sì máa domi ẹnu. Ó ti pé 2 years, kò yẹ kó máa domi ẹnu.
Ọ̀dọ̀yọ̀. Ọmọ dọ̀dọ̀yọ̀ ló máa ń domi lẹ́nu dọ̀dọ̀yọ̀. Gbogbo gbogbo ẹnu ọmọ yẹn bó ṣe ń dà tọ́ ni. Bó ṣe
Wọ́n fẹ́ wọ́n kàn fẹ́ ti ọmọ yìí mọ́ Mohbad by force.
Bẹ́ẹ̀ tì mọ́ lọ́rùn. Ọmọ 2 years máa dà tọ́ bẹ́ẹ̀ yẹn. Ń dà tọ́ lẹ́nu.
Ẹ̀yin ṣàmṣàm òjò sọ̀rọ̀ dáadáa.
Orí ẹ̀ gan gidigbo. Orí gidigbo.
Wọ́n fi irun cover ẹ̀.
Ah, Olúwa.
Mo rí bí tó tẹ̀ ti gbà ojú tí mo rí tó tí mo rí ní Spending.
Ojú Spending náà lèmi náà rí ń bẹ̀.
Ó mójú Spending.
Àtẹnu.
Ẹ nà á jẹ́ fi ìrọ̀lẹ́ gan, mo ní láti lọ wá picture Spending. Ọmọ yìí ojú tí mò ń rí i. Ó wà bẹ́ẹ̀ torí bẹ́ẹ̀ náà ṣe mú Spending sọ́wọ́. Àbẹ́ẹ̀rí ni.
Lójú Spending. Ojú Spending. Wẹnu Spending. Wẹnu ọmọ yẹn.
Voice kan.
Wẹnu ọmọ yẹn.
Agbọ́mọdún lọmọ ń mojú. Òun náà ló claim pé òun gbọ́mọ, òun ṣáájú ọmọ, òun gbọ́mọ ńlẹ̀ńlẹ̀.
Máa wo face Spending dáadáa, ọmọ yẹn jọ Spending. Face Spending.
Spending Junior. Àbí Now.
Ẹ wò ètò spending, ẹ wò fífi spending ojú ẹ̀.
Torí Spending náà, mi mọ nǹkan tó ń hide. Ẹnu kò ṣe náà tó náà ti lọ ń kó kinní sẹ́yìn láti fi correct ẹnu. Láti fi correct ẹ̀yìn ṣamṣam.
Ó lọ kán irin sẹ́ni sẹ́yìn.
Ẹ
Ó rí pé spending méjì ó rí
tẹ̀yìn tẹ̀yìn.
Mo máa pé mo sọ̀rọ̀ látẹ̀kan mà ní mímọ̀ pé mo mute ní ṣá.
Àgbọ̀yìn.
Àgbọ̀.
Mo ní táwọn àṣàdá bá ṣe mistakenly kọjá lórí show wa yìí. Fẹ́ o, wọ́n máa drag wa bàjẹ́. Wọ́n á yọjú wò wọ́n bẹ́ẹ̀, ọkọ̀ máa drag wa lọ́wọ́ ni tó bá jẹ́ pọ́ọ̀lù wa. Wọ́n bá mú mọ́mí sọ̀rọ̀ báyìí.
Pẹ̀lú gbogbo sọ́ọ̀bù tá a múlẹ̀ yìí.
Wọ́n á ní àtìyá ní túbí àbí kí ló pè yẹn tó wà láàrin wọn. Mo sọ pé spending lọmọ jọ. Mo náà tún sọ pé spending lọmọ jọ. Kò sí Ọlọ́run. Ọlọ́run. Ṣé ó dẹ̀ dà ká máa sọ tòótọ́? Hmm?
Ni à ń sọ tòótọ́ náà.
Àbí o, nǹkan tá a rí ṣá lásán.
Mi ò mọ̀ parọ́.
Because
Nǹkan tá a rí lásán. Ah, Spending dẹ̀ tún léjì, ọmọ yẹn náà léjì.
Ẹ wò ó now.
Wọ́n ló máa já mọ́ lọ́wọ́ báyìí.
Ẹ̀wọ̀n èèyàn
Àwọn kan ní Sam Larry, àwọn kan ní Ayan, àwọn kan ní Spending, ta ló máa padà já mọ́ lọ́wọ́ báyìí? Ó ga o.
Èèyàn kan ṣáà ló máa ní.
Ẹni táṣànà bá love jù láàrin wọn ló máa gbórí fún. Tó bá dẹ̀ jẹ́ Mohbad ló love jù.
Mohbad ló love jù ló rọlẹ̀ fún ọ̀rọ̀ ẹ̀ náà.
Torí ẹ̀ ló ṣe gbé fún.
Torí òun àti Spending yẹn náà wọ́n close. Ìgbà tó ń jà náà, Spending ló sọ òun gbọ́mọ sọ́wọ́, òun gbọ́mọ ṣe gbá, òun gbọ́mọ sáyà.
Bàbá ń bàbá, ajẹ́kọ́gbọ́n òun da iṣẹ́ wàhálà ẹ̀ nù. Ó yá, gba nǹkan ẹ̀.
Àgbọ̀n bójú lọmọ bójú.
Ẹ bá ń gbé nǹkan mi, ẹ bá máa jẹ, ẹ ṣáà bá ń gbé nǹkan mi. Ah, mi dress up for.
Àwọn pè tó kí ìbẹ̀rẹ̀ dídùn. Bàbá
Senior spending the senior, spending the junior.
Ó yẹ wá ṣojú ṣoṣo ń bẹ̀ yẹn.
Ah, ibi yìí wọ́n sì ń ṣe big boy. Wọ́n ló jẹjẹ, wọ́n lówó ná, wọ́n lọ ṣó.
Wọ́n tún mutí, ń gbé nǹkan sáyà.
Ó yẹ kí n gbé papọ̀ pé a few years later, bàbá tí ń wọ ṣẹ́ẹ̀tì.
Bàbá tí ń humble, bàbá tí ń lóyà, bàbá tí ń kó sí, bàbá tí ń dúdú, bàbá ò fresh.
Bàbá ti dúdú.
Wọ́n fresh mọ́ ọ.
Bàbá ò rí gbógan mu dédé.
Ẹyin kí ibi gan lẹ́nu yẹn tí wá yọ ṣọ́mṣọ́m dáadáa.
Bá ń share smoking sí ni. Àbó òwe wọn ò wé smoking mọ́, wọ́n ń share ní báyìí. Make I kiss you now, brother.
One puff, one puff, one puff.
Bro, make I kiss you now.
Ṣíà ní.
Mi ò. Ó dà pé alaalẹ́ lẹ máa ń dẹ́ṣẹ̀, ẹ̀yin people, alaalẹ́ lẹ máa ń dẹ́ṣẹ̀. Tó bá ti dánwó alẹ́, ó dàgbà tí wọ́n fi yé túndé.
Wọ́n ti kí máa tún mọ mi yé tì síta. A máa ń fà á já ni.
Àmọ́ wọ́n fàjà lọ. Wọ́n máa ń dá wa dábùkà àti
Bàbá ò rí smoke odidi kan róòlù wọn.
Màá ṣí ẹ̀sìn òkè ẹsẹ̀ rẹ̀.
Níbo ẹ fẹ́ pa Èyí tó wà lákàntì bàbá.
Ojú gan Ọlọ́run, àwọn guys yìí fọ́nbù. Ẹgbẹ́ kẹ́ protect ẹ̀ bí ẹ̀mí yín báyìí. Ah, kóun gan máa wò pé àṣé wèrè lẹ́yìn púpọ̀, ṣé mo jọ́ ọmọdé ni? Tí bá fẹ́ ṣe lẹ̀ ní kí n má ṣe, tí bá fẹ́ ṣe tọ̀wọ̀ ẹ ní kí n má ṣe. Ẹ jẹ́ kémi náà ṣe nǹkan fúnra mi náà. Wọ́n ní, ah, ẹ má ṣe o, ah, bó ṣe wà yìí kò gbọdọ̀ ṣe é. Bí àṣà bọ̀dá Muyideen, wọ́n ní nǹkan ò ní ṣẹ̀mí yín o. Ẹ dẹ̀ lajú yín lẹ̀. Ẹ lajú yín lẹ̀ jẹ́ kí nǹkan ṣe Mohbad.
Nǹkan ò ní ṣẹ̀mí.
Nǹkan ò ní ṣẹ̀mí yín. Kí wọ̀ yìí ní eyeball tó tó gbódùgbà gbódùgbà. Ó wọ́n lẹ̀ bí full light. Ẹ ó lè jẹ́ kí nǹkan ṣe Mohbad. Gbogbo yín ti dà. Èmi á mọ Mohbad mi ní máa gbó. Á fún close mark tí máa máa ṣí létí ṣe gbogbo ẹ̀. Ẹ́ ṣé kò ní kàn mí ni? Á kàn mí náà, oríire yẹn máa kàn mí náà. Owó tó pọ̀ tí ò tán, òbítíbitì owó. Ajé ògúngúlú sọ.
Wọ́n lù sí ọmọ tó rí.
Ibo lọ́tún ti fẹ́ rírú ẹ̀ mọ́, báyé wọn tó máa fi kú. Lọ́tún fẹ́ rírú opportunity ẹ̀ mọ́, it comes but once. Ibo lọ́tún ti fẹ́ rírú opportunity yẹn. Ẹ́ ah, mo rò pé ẹ́ irú nǹkan báyìí wà ní ìdílé mi. Mi ì dẹ̀ mọ̀. Mi ì dẹ̀ mọ̀.
Lẹ́yìn onírun Ṣàngó lórí.
Ah.
Ló ṣe style Ṣàngó sórí.
Ó ti wá ṣì. Wọn ò lè sọ pé òun lélẹ̀. Mo tún tún picture yẹn gan.
Ó ṣì ó rù. Ó ṣì ó rù. Àti tó ń ṣe ṣe dáadáa tó ń gba salary.
Wọn ò lè ever sọ pé òun
Kò sí fried rice olóru lóru.
Àwọn náà àwọn náà ló pè fún kókó wa máa dress àwọn ọmọ ọ̀sẹ̀.
Kò sí fried rice olóru lóru mọ́.
Ṣùgbọ́n òun ló máa ń dress fún wọn.
Ọ̀rọ̀ wọn ra fried rice fẹ̀rẹ̀ gan débi tán máa rírà lóru. Bí tán bá ti jẹ láàárọ̀ lọ́ máa gbé dalẹ̀. Àwọn ò dẹ̀ ráyè cash out bíi tàwọn tó kù. Lifestyle wọn lọ́mọ yẹn ti gbé rọ́kalẹ̀ fún Gistlover, ó ti bẹ́.
Ẹ̀ ọmọ mi.
Ó ti bẹ́ tiẹ̀.
Tó bá yẹ pé lè tẹ̀ tí wàá rọra wà lóyà pẹ̀lú àwọn Yèyé Kúdí. Maybe òun náà máa life ẹ̀ máa wà òkè ju bó ṣe wà.
Ah, ó lè padà travel náà.
Westo bá yé ẹ̀jẹ̀, ìyẹn fi make owó já jùlẹ̀. Ó wá explain mostly.
Lórí burúkú ni Westo. Lórí burúkú ni Westo. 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 Ẹ bá ń wá ìjàpá, ìjàpá tí ò kú, Westo ló jẹ́.
Ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́.
Lọ́gbọ́n ẹ̀wọ̀n.
Westo àti ẹ̀sìn
Ó rojọ́. Ó sì rojọ́ mọ́ Yèyé Kúdí ni o. Ó ní wọ́n ń béèrè statement of account lọ́wọ́.
Is it what?
You say everything is okay. You said
He's gonna come back, right? Yeah, it's definitely gonna come back. They're gonna stop the bleed and bring him back. Is that the wife? That's the wife?
The hospital called him.
Or the hospital called? Yeah, they're gonna stop the bleed. I know it's gonna come back. It's just for them to stop the bleed. Thank you, though. Mm-hmm. I take a break. Bá ṣe ń jẹun la tún ń ṣiṣẹ́.
Èmi Sunday ní tó dàbí Monday.
Ah, mo wá yàn kan lọ sí hospital. Ẹ̀jẹ̀ dẹ̀ ń ya mú ẹ̀. Mo ti stop ẹ̀ títí kò dúró. Wọ́n bá wọn lọ hospital. Ó dẹ̀ ní ó ń lo oògùn anticoagulant, so kó lọ bá wọn náà. Mo dẹ̀ wá like floor yẹn. Ṣé mi ní ṣe gbogbo job mi bí bàbá? It's just crazy. One opportunity, wọ́n misuse it.
Ó bá misuse.
Ọlọ́run.
Ìlara tún pẹ̀lú ìlara.
Ìlara pé kò mú wọn lọ fún
Wèrè ìyàwó kọ́. What?
I said, I think the wife called him.
Call them?
Wow. Wèrè ìyàwó ńkọ́? Ìyàwó wèrè ńkọ́? Ṣé
Wọ́n ti wá ṣubú Mohbad yẹn ti pẹ́.
Ìyàwó wèrè ńkọ́? Kí ló ṣe? Igbó yìí náà.
Agbọ́ládé.
Ó ń lágbo ẹ̀ lọ ní pàṣípàṣí. Pàṣípàṣí ṣáà má mú gbó. Má bàa yé ọmọ yẹn jẹ́ kó yé má mú gbó.
Ọmọ alágbèrè.
Ṣé mọ̀ pé ẹ́ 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 ìyá ọkọ ẹ̀gbọ́n máa ń bẹ̀ pé kó jọ kó yé mu lójú ẹ̀rọ.
Ọmọ Wùmí, ọmọ yóò lẹ́kọ̀ọ́ lójú o. Ah ah, Ìyá máa mú kó lójú ọmọ kékeré.
Mhm. Ojú ẹ̀ ló ti ń mu. Ìyá ọkọ ẹ̀ ló sọ fún pé kó má máa mú lójú ọmọ òun mọ́. Ó lè dìbọ́ǹkì ẹ̀ tó bá dàbí irọ́ wèrè. Ní ti ráyè tiẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn wèrè tó ń disturb lọ́dọ̀ wọn pa jù sí. Àwọn tí pa jù sí ò jẹ́ kí n ráyè.
Bájọ̀.
Pa jù sí. Àwọn pa jù sí.
Àwọn the wicked kùtùkùtù.
Àwọn pa jù sí. Tí o bá ti wọ 60, 65, 70.
Papa James.
Orúkọ ẹ̀ máa di pa jùs, pa jù sí, pa jùs.
Ẹ fi ọba James.
Emperor Joseph Aloba.
Bí Regina ṣe máa pè, ó máa pè fast fast ní Emperor àwọn tún fèdè pé. Ó máa pè fast fast ní tèdè tèdè. Emperor Joseph Aloba, kí ló dé? Ó ń ju ẹ̀ lẹ́nu ni. Emperor Joseph Aloba. Olórí ogun lógún dojúkọ pẹ̀lú wèrè gbogbo èwo ogun kúrú ọmọ 27 years ayé, 24 years ayé ti bàjẹ́. Okay, I've seen it all. It's not worth it anymore. It's crazy.
Emperor Joba.
Rádaràda.
Tó bá pè ó náà báyìí, bàbá máa ó máa blush fẹ́rẹ́fẹ́.
Máa kó ní nǹkan máa
So that Mohbad, that Mohbad,
Mohbad dad.
Mohbad dad,
Mohbad dad yẹn ló máa ń
Mohbad dad. I am Mohbad's dad.
Ẹ̀
I'm Mohbad's dad. Àṣàlà gan tí bàbá wa fẹ́ ṣe wèrè fún bí ó ṣe yẹ kó ṣe pé à kó yẹ pé ju Mohbad lọ́mọ ẹ̀. Tó bá ní kí ló tó fi sọ ẹ́, wàá ní ṣe bí ìyá Mohbad ti sọ pé òun kọ́ lòun bí Mohbad fún. Jòsí wà fún ẹ lọ́rùn. Ìjọ tí Jòsí bá tún béèrè bí ẹnìkan tí bá ti máa ní àṣàdá tó bá ti ń ṣe interview ẹ̀ máa sọ pé o gbọ́ nìtàn pé òun kọ́ ló bí Mohbad fún tó ń claim. Àwọn ẹ̀rọ ní, "Really? Oh, that's serious." Wà ní, "Yes. My mother-in-law confronted him and told him he's not the father." Wow. So interview and so we are expecting two DNAs. Wà ní, "Yes." Tí kò fi bá gbẹ́ ẹ̀ mú báyìí.
Ó máa fà á ya kẹ́yẹ.
Tí wọ́n ti wá gbẹ́ ẹ lọ́yọ̀ mú báyìí.
Ní kí n máa ní ṣẹ́gbọ́n ọmọ yẹn, ṣẹ́gbọ́n burúkú yìí, ṣẹ́gbọ́n burúkú yìí, wàá náà ṣe bẹ́ẹ̀ mọ́.
Tí ìyàwó my God bá gbá mú báyìí.
Oh my God, man. Ẹ ṣáà jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run ní gbogbo nǹkan tá a bá ń ṣe. Ṣé ẹ rí pé ọ̀daràn lọmọdé yìí?
Oh God. Oh God. Wèrè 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 pọ̀ lẹ́gàn.
Kọfí máa ní, ṣé ẹ mọ̀ pé ọmọ yẹn títí lọ ṣàlọ́dà interview? Ó títí lọ ṣàlọ́dà interview. Wàá náà ṣe bẹ́ẹ̀ mọ̀ wo mi.
Wà á wá sọ báyìí, á tún wá sọ pé As a matter of fact, they are also going to do tissue-based DNA. Joseph wá ṣe báyìí, kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀, ṣèbí ìyá Mohbad ló lọ ń sọ̀sọkúsọ. Ṣèbí ìsọkúsọ tí ìyá ọkọ ẹ̀ sọ lójú ẹ̀ lòun náà dìmú tó fi sọ̀rọ̀ sọ.
Ẹ̀yin kò sẹ́bi lọ́wọ́ ọmọdé yẹn, kò sẹ́bi lọ́wọ́ ọmọdé.
Oh God. Oh God.
Character ni gbogbo ẹ̀.
Oh God. Ah, ẹ wo yẹn pọ́n fídíò yẹn. Ẹ wò ọ̀la báyìí, wọ́n máa ya wèrè lórí fídíò yẹn o. Ẹ jọ̀ọ́, ṣé ẹ ṣe nígbà tó ń pọ́n fídíò tí olórí burúkú ìwúnwẹ̀wẹ́ ẹ̀dẹ́wọ̀nwẹ́ lọ gbé jáde.
Fídíò kí ni?
Ẹ dúró, ẹ dúró, ṣé wọ́n ti kankan fún ìyá Jókèm àti ẹ̀dánwẹ̀wẹ́ dẹ̀ lè padà sọ̀rọ̀, wọ́n dẹ̀ lè padà ṣọ̀rẹ́.
No.
Ẹ rántí ṣóò tó ṣe fún wọn lọ́dọ̀ Jókèm, ẹ̀dánwẹ̀wẹ́ ìwúnwẹ̀wẹ́. Ẹ ò gẹ̀. Ah, ẹ̀dánwẹ̀wẹ́ ló lọ gbé fídíò jáde. Fídíò àti 2013 bí kọ̀ọ̀kan ló bá lọ gbé jáde, ìyẹn ló tún jẹ lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ Láńdì náà ń pọ́n lé.
Fídíò ta ni?
Láńdì, ah, get one video like that. Wọ́n ń jà bẹ́ẹ̀, kò tiẹ̀ sí Mohbad, kò sẹ́ni bọ́ọ̀dì tó jọ mọ́ family Alọ́ba lọ. Ẹ́ salam aleikum. Ṣèdí lọ. Kò sẹ́ni tó jọ mọ́ family Alọ́ba ń bẹ̀ o. Wọ́n máa ti gbé fídíò yìí. Yomi ṣáà wá fídíò ṣá tó máa fi yọ rẹ̀ pé ó yẹ ẹgbàá mo ṣáà ti bá yín wá nǹkan tẹ̀ wá. Ẹ yọ̀ǹda èmi o. Wọ́n ti ń pè mí ní London, wọ́n ń pè mí l'Amẹ́ríkà, mo fẹ́ lọ tọ̀ o. Ẹ máa wo, wọ́n tún ṣì máa dáwó fún tó bá fẹ́ máa lọ o. Àwọn agbọ́ Mr. Yomi, you deserve something. Bọ́dà Láti àti ẹ̀yin 700 people tó ń gbọ́ wa. Kò ṣe dandan o, Bọ́dà Láti, permit me to say something. Tó ní sọ́ọ̀bù yẹn ti mọ̀. Permit me to say something. Okay, onílé, àóyá jẹ́ agbọ́n náà. Bọ́dà Láti, ẹ̀kan nìyẹn. Àfi tá a bá máa parọ́, Yomi gbìyànjú. Kò kẹ́ mọ̀ tẹ́ ẹ̀ bá ní pé ọmọdé ni mí. Tá a bá dáwó fún Yomi láyé ọ̀tọ̀ fún gbogbo iṣẹ́ tó ṣe to compensate him for the good job well done. Tá a bá dáwó fún lórí platform yìí, tá a kó fún Bọ́dà Láti, mi rò pé ó léwọ̀. Onílé orí yẹn sórí yẹn sórí àti àkàn pàtẹ́wọ́ ni. Tá a bá di Bọ́dà Láti, òótọ́ ni, òótọ́ ni. Efesu náà kọ́ ṣe báyìí. Ah, Mr. Yomi gbìyànjú nínú gbogbo àwọn critical wèrè tán pera wọn, ta ló ṣe bẹ́ẹ̀? Ìyẹn báyìí kó kàn sọ̀rọ̀ lásán, ó máa máa ṣe bí òun ti ń báyọ̀ jà yìí.
Àwọn máa ní calm down, calm down. Owó ẹ ti le, owó ẹ ti le.
Kò lè sọ̀rọ̀ láì ṣe pé ó ń báyọ̀ jà. Bọ́dà Láti á ní, "Ah, ẹ̀yin tèmi, ẹ̀yin fans mi, kí lẹ rí? Ah, àwọn deserve ẹ̀, wọ́n ó yá onílé, ó yá, ó yá, Mama T, ó yá, ẹ coordinate, ó yá, ẹ jẹ́ ká mọ̀ yẹn tá a fẹ́ gbà." Wọ́n bá tó bẹ̀rẹ̀ owó. Ẹ máa wo, wọ́n sì máa dáwó fún Láti o. Ẹ wọ́n máa dáwó fún Yomi o. Wọ́n máa dáwó fún kó tó máa lọ, wọ́n máa dáwó fún again.
Tí wọ́n ṣe jẹun jẹun.
Jẹun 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 jẹun.
Hòtẹ́ẹ̀lì ló ń sùn tó fẹ́ láti gba ọ̀rọ̀ fídíò 3 seconds yẹn hòtẹ́ẹ̀lì.
Hòtẹ́ẹ̀lì ni o. Bàbá aláṣọ blue ni. Kí Yomi tiẹ̀ fẹ́ sókó fẹ́ tọ̀, ẹ ti dáwó fún. Ṣọ́rọ̀ lẹ́sìn. Bàbá yẹn dẹ̀ máa jẹ ju Bọ̀dá Láti o. Ah,
Gbọ́ tí Yomi bíríìjì ọlágbádá iná.
Gbogbo ẹ ti Yomi wá. Prince Alágbádá blue. Ẹ jọ, ẹ jọ, irú gíní tárífà wọ̀ yẹn tó fi mú yẹn, mo fẹ́ ra irú ẹ̀ fún Westo náà. Àrífà ṣẹ̀ṣẹ̀ ra aṣọ yẹn. Ó ń kọ́ mọ̀nàmọ́ná.
Ló ń taṣọ tó ń tarú gíní, ó kọ̀pá mẹ́fà, ìbejì ni wọ́n. Ọ̀pá 10 ló yẹ kó rà fún ìbejì ẹ̀. Ah, gíní yẹn kọ mọ̀nàmọ́ná àtàwọn àdó olóró tó gbé sọ́rùn ẹ̀rọ àwọn àdó olóró síwà yẹn.
Ó wá ní bùgá wọn pé ẹ̀yin ìyá yín o.
What? You're taking your break now? Then you're leaving? You're leaving from there? You leave by 10:30 and you use the 30 minutes for your break?
Yeah.
Do you have to give me your key? Oh, got it. Okay. What time is it? Oh, okay. Thank you for your help. I'll see you again. Oh, you're working in the morning? Okay. I may change my mind. I may do my 11 to 7 here instead of going downstairs to count again and take reports. Yeah, I'm doing a double.
It's a full-time status.
I'll see. I don't know what's going. This is not my floor. Okay, thank you, Mama. Yeah, thanks for your help. Ah, Ọlọ́run. Ṣé dandan ni ká dún àrífà lóko bá ní? Ìjọba wa fọ́tò
Nípa lọ mú láti ilẹ̀.
Gbogbo ó tẹ̀ kó fi ṣojú méjì fi ní àkóbá. Á wá tún gbé méjì mẹ́ta sọ́run. Wà ní kí ni gbogbo wàhálà ìtorí ọ̀nà.
Ṣe ṣe nàríkà yẹn. Owó tó kọ́kọ́ rí nígbà tó ń jẹ owó ló sáré lọ kó sórí gold yẹn.
Kò ní gold. Kò ní gold kankan. Ah, ó lè lo mẹ́ta. Ó lè lo méjì papọ̀. Lò lò. Ah.
Nǹkan tí wọ́n tó dẹ̀ fi mú balẹ̀ nìyẹn pé à bẹ́ẹ̀
What? What?
He never took his What's that?
nínú chain méjì mẹ́ta.
Thomas.
He didn't take his pill?
In the IPM, because he's not here, giving it after.
Oh, the guy that went to the hospital?
Yeah, he said they put 100.
Just put, do you guys have the authorization to hospitalize? You can put it?
Yeah, that's what
Okay, just put it. I'll write a note. I'm still going to write a note.
I'll
Write a note. I'm still going to write a nurse's note. I will include it. Yeah, thank you. Bye. Yeah. Àrífà àrífà. Bàbá jẹ́jẹ́, màámi. Màámi, ọmọ màámi. Àwọn ọmọ màámi.
Òun wá fi kún wọn lómi ọbẹ̀ jẹ. Ìyá ẹ̀, ìyá ẹ̀, mummy ẹ̀, ẹ má worry màámi.
Màámi yẹn dẹ̀ ń bí àwọn critical kinní inú.
Rẹ́sítọ̀ náà máa sọ màámi náà.
Àwọn màámi ti
Wọn ló ń sọ màámi.
Ó lè ní gbogbo ọdún she can't get a job. Ààrẹ mummy Perkins. Mummy Perkins gbà lọ. Ah, Jésù.
Thank you.
Ẹ jẹ́ kí n
Táwọn èèyàn bá tẹ̀ ń jẹ owó, ìyẹn tẹ̀ ṣe deserve kó jẹ owó because òun náà ṣe wàhálà yẹn láti lọ.
Ó lè ní gbogbo wọn jọ.
Mímọ́.
Bó ṣe wà yẹn, tó bá ti lọ fi rẹ̀ sí ẹnu ìkọ́ṣẹ́ kan in the next for the past 1.5 years tó ti ń ṣe bá justice kiri, á ti kọ́ṣẹ́. Bó jẹ́ tailoring ló lọ kọ́, á ti kọ́ṣẹ́ yẹn, á ti mọ̀ báyìí, á ti fẹ́ ṣe freedom. Ọ̀lẹ ni gbogbo wọn bá kiri. Ń bọ̀ jàre, ẹ jẹ́ n mo ní àwọn room ń ṣe break àtúráyè ṣe break wa. Oh God, it's crazy tonight. Mo fẹ́ lọ ṣe àwọn rooms mi.
Jẹ́ wọ̀rọ̀ tó wà ní stream.
Ẹ jẹ́ àgbẹ̀ àwọn àpò kọjá, ṣáà lóru ló máa ń pẹ̀ kiri. Àti ẹ̀wù comment section, wọ́n ti rẹ́rìn-ín pa comment section. Okay.
Ó request fún account number, account number.
Seek for help.
Life of stand on his own personal issue.
Idiot.
Ó jókòó sí
Takurasi.
Wow. Ó yá ní gbogbo ìpè ṣá. Ó yẹ pé àwọn mímọ̀ ọ̀kan tó sọ náà nìyẹn.
Mr. Pythagoras.
Wọ́n ní ìfẹ́ tó ní pọ̀pọ̀ bí ọ̀nà ṣe pè fún.
Ah, Mr. Peter, I wanted to ask your friend, Mr. Patax. I don't know since he came back. I was was
Ọkọ̀ tó jáde lónìí or something.
Eh,
I don't know.
Your best friend.
Best body, Mr.
I remember when they were always throwing tantrums on each other's stone.
Mr. Bàtà gangan ló jẹ́ kí bọ̀bọ̀ yẹn bínú bó ṣe bínú yìí. Ìjọ tó kì wọ́n ṣe káwárí kan táwárí tiẹ̀ tá tiẹ̀ tá tiẹ̀ ọjọ́ kẹta tá tiẹ̀ báyìí ló bẹ́ bọ́ta bá kí ló lè fẹ́ pa mí ni.
Jẹ́fẹ́ pa mí.
Hello, Joe. Hello, Joe.
Wọ́n máa fi dídá dídá tẹ́bí kan lè jàjà ẹ̀ tó yẹn bẹ́ẹ̀.
I gave him the easy way out. He refused.
Hello, Joe.
Mi kò bí lè péjà yẹn máa
Sister Zainab, ẹ mute.
Ẹ má dá sí. Wọ́n ṣe ń jà, ẹ má dá sí, ẹ fi wọ́n lẹ̀.
But I like the way everything has it turned to yam
Yeah, me too.
Sister Zainab, ẹ mute lọ́dọ̀ yín.
Because if not, you wouldn't have known what this guy.
Sister Zainab, ṣe wà ń bẹ̀?
That's why the reason why he did that is because he has always hammered on the fact that I don't have enemies.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap o.
I talk to everybody.
I mean, you can't be friends with everybody. That's not possible. Jesus Christ of Nazareth.
He's trying to be. He's only trying to be.
Jesus Christ of Nazareth.
I A people pleaser for me.
Tó wáyé tó kú.
A people pleaser for me are hypocrites because you can't be friends with everybody. There's no how.
When he was with us,
You are a human being. You have feelings.
When he was with us, he won't go to that jail. Number one, that one is very sure. That I can guarantee.
It's good for him now because they found a human rights whatever for him, and he jeopardized that thing. Like he didn't work with it, so he got what he deserved. Anyways, as for me, he got what he deserved.
The irony is that the same Aries tó ti pé irọ́ tó sí human rights yẹn fún, the same Aries yẹn ló mọ̀ pé ókè human rights lè help ẹ pẹ̀lú plan ta ní fún ẹ yìí ló jẹ́ kó turn back on the human rights application.
Òun wá ní pé gbogbo gullible tọ́jọ́ ń dúró sórí platform yẹn. Ọ̀tọ́ bá gullible ẹ̀ rí ẹ̀, you are not seeing through your nose pé ẹni yìí ṣe evil.
My own is that Even if you are à ń jà lọ́wọ́ ń gbà yẹn, if I tí màá tẹ̀yẹ bá ń jà tó bá yìí ṣe nǹkan tí mo mọ̀ pé máa benefit nínú kíní.
A snitch. Má dá o.
Pythagoras. Mr. Pythagoras.
Yeah.
Ẹ má bínú. Ṣé wọ́n pé pátákó nìkan kan lè ń sìn lò ó lo gbogbo wọn bẹ̀rẹ̀ ni?
Ṣé ẹ̀gbọ́n gbà tèmi sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́?
Ẹ̀rí kí ló ṣẹlẹ̀ sí? Ṣé ó lórí ìbẹ̀rẹ̀ mọ́?
Kò ní débẹ̀ mọ́.
Ó ti parí iṣẹ́ ẹ̀.
Ó ti achieve iṣẹ́ achieve.
Parí iṣẹ́ tó
She has opened her own platform now.
Ṣe good at fídíò sinimá yìí, jẹ́ ká analyse ẹ̀ láàárọ̀ ọ̀la.
Okay.
Wọ́n ti jẹ gba tipẹ́. Torí ẹ̀ lẹ́nu wọ́n ṣe ń yọ̀ lálẹ́ yìí. Jẹ́ ká analyse ẹ̀ láàárọ̀ ọ̀la.
Okay. Tẹ́ bá ti rí láti fi ṣe.
Kò sí ìgbà tó ṣe sàlámà lẹ́kùn fún wọn.
Ṣe bìdọ́bì nọ́ọ̀sì fún wọn. Àlíkì nọ́ọ̀sì ìyá mi dín ló gbà.
Ìyá mi, ìyá bà náà wú gbogbo ẹ̀.
Ó yà níjọ́ tó máa lọ gan.
Ó yà ká rọ́bà lọ́wọ́ wọn lẹ́yìn rọ́bà náà ẹ̀bà ló kù.
We are not vibing with Mary doesn't mean that she cannot be
Ẹ wo sàlẹ̀, ẹ wo sàlẹ̀, ẹ wo sàlẹ̀, èmi nìkan kọ́ máa délé.
Àfẹ́ irọ́ ni o, irọ́ ni o. Ah, irọ́, we are not vibing with Terry doesn't mean she cannot come on the platform and get her own.
Ọ̀jẹ̀ kọ̀ọ̀sì ẹ̀ wọ́n á ṣe wá kọ̀ọ̀sì.
They cannot cause
Kọ́ má fojú olórí wọn gúngi o.
Princess so weird here. I can't hear it other people say it. Yes, so irọ́ o, kò yẹ ká àwọn tí máa kọ́ máa ṣe bẹ́ẹ̀ yẹn sí rí.
Ah, Mami Kubi, bó ṣe máa jẹ́ nìyẹn.
Ọmọ Bọ́lá.
Bó ṣe máa jẹ́ nìyẹn from bó ṣe máa jẹ́ nìyẹn inside.
Bí mo ṣe hate Aries tó, ọjọ́ tí mo gbọ́ nǹkan tó ṣe, mo pàtó.
Ọtí bá ẹ máa kọ́ mu yín sáwọ́. Ẹ máa kọ́ mu yín sáwọ́.
Kí ló ṣe? Èmi mo gbé, èmi mo ní kọ́ á bọ̀ Aries. Wọ́n ṣe máa mú mi sọ́wọ́.
Wọ́n fẹ́ dógun mọ́ tẹ́lẹ̀ ní tẹ́lẹ̀ platform yìí náà ni ọ̀rẹ́ wa ló sanwó.
Ẹ kọ́ continue o.
Ọ̀rẹ́ wa náà yóò gbẹ̀yìn tó àwọn gbà tó ṣọṣẹ́ fún mi. Ó mọ̀ pé òun lè wá gbọ́ àṣegbà tìta ẹ̀ ká ló máa gbà láàyè yìí.
He went there because they felt and they hammered him why because they thought he had a lot of secrets.
Tiwa làwọn èèyàn máa ń gbà.
Yeah, but what secret somebody, I mean, what secret will she have had with King White? Ṣé
That's exactly what I'm saying. For somebody that you have not met before,
Ẹ máa bọ̀ ẹ máa bọ̀ lọ́dọ̀ MFM, ẹ máa bọ̀ lọ́dọ̀ MFM, àṣírí ọkọ tẹ́mi ti tú.
Bàbá bẹ́ẹ̀ni, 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 ẹgbà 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 brother.
Sí ọkọ ẹ̀ ti tú pé gbọ́pọ̀ ẹ̀ máa ń gbọ́ aníní lọ́kọ ẹ̀ ní tó ń gbèbọ̀ àbí ó pa ìyàwó ló pa Mohbad.
Àtọ́fẹ́ ká ní newscast.
The only reason why they are angry at Sister Temi, that I feel like they are angry at her, is because this platform is still standing strong.
Àní family house wa.
Standing strong.
Èmi náà family house tèmi.
Ní family house bóyá kẹsàn-án.
And like I said, I came across this platform. I don't even know what I was looking for on TikTok. I only just came across the platform and for a few days, even before I used to comment or anything, I was only observing. Like I was observing, okay, what are they talking about? What's going on? Are they supporting? Because from the very first day that Mohbad died, I felt really bad and I felt it. Why? Because I felt like he didn't have a wife or a child. So later on, I figured out that later, then I now saw that, oh, he had a wife and a son. I'm like, ah, thank God he didn't even just die like that. He has a family and stuff like that. Only for me to come up again and see that, oh, they are bullying this wife. And it's very common in Africa that if the husband dies, they attack the wife straight up.
Die, they hold Yes.
They attack the wife straight up. And I'm in my head, I'm like, why is this going on? Because at the end of the day, God forbid, if it was Omowunmi that had died, wow, Mohbad has moved on already by this time, safe. He has already moved on.
Mohbad would have even married another wife.
He has moved on. Another woman will be taking care of Liam like this as we speak.
Kí ló kan Bose?
No, kí ló kan federal ni?
So, like, I don't understand all this. Like, Omomi is lucky, sha.
My own is whatever that
She's cool, why? She's cool, why? Because she's cool that she doesn't have a kind of mother that I have. Because I tell you for 100 that if she has the mother that I have, Justin will still be behind bars right now.
If she has my kind of mom too, Oh, tí ẹ lè mú jẹ.
Right now.
You can't go scot.
Right now. Anybody,
Buddha
anybody that supports
sọ̀rọ̀ yẹn ó fẹ̀sìn náà wà bí àbí.
And is within my mother's reach.
Ìyẹn láìpẹ́ kó máa fọ́ gbogbo wèrè ọlọ́run tí ò níran ó láìpẹ́ kó máa fọ́ gbogbo.
Oh my God.
Ìyẹn àti fearless.
Like, they were all happy. They were all happy that this guy came to their platform.
This guy now became a sleepless dog.
It's been a
He became a sleepless dog. This guy comes. I don't know what I was doing on TikTok that day. Past 5 a.m. This guy was on their platform. He was just yarning gibberish, talking too many nonsense. Like you say, you tie somebody's husband down for her. Eh? She not today.
Thank God you don't even I mean, thank God you didn't even tie am.
No be today now.
Me sef, I dey find am o. Abeg.
He said he tie, he said he help her tie, he said he help her tie him down.
But if you say I tie my own down, if I never leave me o. Eh,
Marriage that for 10 years, if I'm not wrong. That she has even posted that her marriage is 10 years. It's not you that she doesn't know from anywhere, that she just met you one year ago. That you want to help her and tie her husband down. As what?
As
Jesus Christ is second. All those people, they'll be all right too. I'm sure he has still not learned his lessons. Anyways, he'll soon come out and come and talk that, ah, irọ́ ni, oh, mú mi, mo kàn rọra decide láti lé lò ni.
Video mi post ẹ̀.
And I'm sure that even his oga would have had a hand in it that, okay, go you can arrest him. Because they told him to shut up from
Sent him away now.
Ah, so at this point, he's jobless because I know that it's not every day that somebody sells land oh. It's not every day that you see customer that wants to buy land. It's not every day that you see customer that is buying land.
My own take on all these things is I can never be, I mean, like hate you to the point of God. I never had that kind of attitude though. Like hate somebody to the point of showing it out there, like showing that person.
But mommy,
Kódà tẹ bá gbọ́ ibi tí Búfẹ̀sì ti ń wọn Tèmi lépè. Gbogbo wọn máa ń wà lórí TikTok tẹ́lẹ̀ ni o. Tó máa máa ṣẹ́ èpè fún Tèmi.
I won't come close to you. I will
Tó wá ló ti ba ayé ọkọ ẹ̀ jẹ́. Tóun pìtì ọkọ Tèmi.
That's why people
Tèmi náà kúkú mọ̀ pé ó ń gbóhùn mọ́ra ni.
What
Wọ́n á tún wá wá sórí péjì, wọ́n á máa gùn lóhùn.
Like
Not now, nígbà tí mo ṣì wà pẹ̀lú wọn. Gbogbo àwọn tájọ máa ń ṣe group call gbà yẹn. Tó máa máa ṣépè ńláńlá fún Tèmi.
Àwọn wèrè. Buffett ẹ ṣáà lè ṣọ́bì mi yẹn náà.
About the relationship that they have, that kind of relationship, you cannot just hate somebody like that. But you don't know his intentions from the beginning. So that is one thing. The intention to the kálukú ń bá bọ̀.
And even with the way it is, Chubby, with the way it is, me as a person, I will never associate with such person. Seeing the way you're treating other people, no, I will not do that.
Oh. Because
That's the reason why I'm standing where I am right now. Like I felt so, like so disappointed. Like kí ló le tó yìí, kò yẹ kó le tó yìí. Even if you've done it the first day, I would rather not come out again the second day and let it slide. Tí má tẹ̀lé lọ ja poró, màá rí a lọ máa jẹ́nu kọ̀rọ̀ yàrá mi àbí kémi àtẹ ẹnìkan máa jọ sọ lórí fóònù. Ju ké ojú títì gbogbo èèyàn ló ń wò yín náà. Everybody, àwọn èèyàn kan ò ní gbàgbé forever. There are some places you will go tomorrow, people will say, "Eh, ọmọ wọn." Ah, no.
Like for instance, like when I was in school, when I moved to the island, my mom was like, "Okay, you know what, you guys, I can't be taking you to school every day and there's no driver. So you have to like just find one of your friends or two that is in the hostel, squat with them and everything." So I got one of my friends that, "Okay, you know what, I'll be squatting with you for the meantime. Do you get spending the time that will be done with this thing and then I'll be able to get my own hostel." She said, "Okay, no problem." So it was all kind and good. When I was with her, we used to chill in the hostel, go to class together, do everything together. Then all of a sudden, she realized, because she knows that, okay, things were not really smooth. And she realized that I couldn't really feed myself, and my mom didn't really used to send me allowance and all of that. So this girl would just tell me anytime I take her stuff, she'd tell me, "Ah, you must buy it back, you buy it back." And then there's another of our friend, whenever that one comes, that one takes anything she wants and she won't say anything. So I kept watching this behavior. I kept watching her and I was just looking at her and everything. So she didn't even know that I had those things in mind. But people don't know that people hurt the most when you know what they are going through or when you like, I don't know how to put it. People don't know when they hurt you deep down. They don't know when you are hurt. So I didn't see anything. I just left her. I now dealt
But when Karimo is trying to express her pain, ẹ pè lẹ́gbọ́n, ẹ̀gbọ́n òṣì, ẹ̀gbọ́n burúkú, àbí Ẹ̀yin wèrè.
with that year four. Because that time in year three, she knew that when she used to tell me that you must buy all these things, you must. I usually don't have money that time. In fact, my mom used to tell my sister to come and pick me up in school. As big as I was, they used to come and pick me up in school on Fridays. I'll go home on Friday, eat very well till Sunday, then on Monday, back to the struggle. I didn't tell her anything. I only just told one of our friends that, okay, this is what's going on, this is what's going on. So when I was in year four, when something happened, I just told her, you know what? So she lost a pair of went clubbing. So she went out with her boyfriend, and I told her, okay, please drop my shoes in the car and help me come with my sandal. So upon she and her boyfriend getting into the car, they lost one leg of my shoe and my purse and everything. And I'm like, how is this happening? So the next day we go back to school, sha. I didn't find my purse, I didn't find it. And I'm like, ah, guy, please help me put this thing in the car. So she was like, eh, that she didn't know. And she saw it. So she called the guy. The guy said, I should not worry, they will find something to do. So one day I was sleeping on her bed. I didn't know. I was on my period, and next thing I didn't know I'd already stained her bed. So I just told her, okay, you know what? I'm coming. Let me go to my hostel and change. I'll come back. I didn't know that I stained her bed. And I used one drug because while we were in school, they prescribed them tramadol was that we can use it for menstrual pain, but half of it, not a full gram. So I got to my hostel, but I was slow because tramadol actually makes people slow. So I was slow. I couldn't, after I took a shower, I couldn't even go out. I couldn't.
Do that.
So I slept. By the time she called,
Ṣé ẹ̀ ń record ṣá?
You can't take it. So when she called me, I was wondering, like,
Ṣé ẹ record ṣá?
What's going on? Why are you shouting like this?
So Fearless ti ń lo drug tipẹ́.
I'm like, bro, take it easy. What happened? You stayed in my bed.
Do that is
And all of a sudden, I started apologizing. I'm like, I'm so sorry. Like, I didn't know I did that. Please, I'm so sorry. Please, can you help me pull the bedsheet and give it to that time we had any work in school that can you please give it to any work? They can wash it, blah, blah, blah. I'll come and pay when I get to the hostel tomorrow. And this girl forgetting that she lost a pair of my shoe and I did not say anything about it. I just looked at it the next morning. I'm like, okay, you know what? No problem. I now sent her a message. I said, okay, you misplaced my shoe. I didn't say anything. Okay, but now I need the replacement of my shoe before. I gave her a specific date. I said, I need my shoe before Friday. I need my shoe before Friday. She didn't have that money.
Let her feel the pain too.
Yes, she didn't have the money to. She had to go and borrow it. And when she came back and was trying to give me that money, I told her I don't want the money. I just wanted you to feel the pain I felt when you were doing so, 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 and so thing for me. And she was not like, hey, ah, I can't be friends with somebody like you. When you cannot tell me something, like when you cannot tell me when something is going on between us, blah, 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 blah. And I told her, I said,
I mean, you don't need to be told.
I told her, I know, I literally told her, I said, but you knew the situation I was in.
Taking revenge. I don't like
You knew what was going on with me. Like, from that day, I just zeroed my mind from her. Yeah, we were still together till I finished school. But immediately after I finished school, I stopped talking to her. All of a sudden, my sister wanted to do her introduction. I only posted on my WhatsApp, and she was like, ah, you didn't invite us. Kinika, kinika. And I'm like, ah, it's just a mini introduction within the family. So one of our friends now wanted to do a surprise birthday. They didn't now call me. So another of our friend now said, ah, why didn't you call small Bolanle? Because she too, she's Bolanle, but she's taller than me. I said, why didn't you call small Bolanle?
The next response she will give is, "Eh, I didn't call her. Why? Because she did not invite us for her sister's wedding. She did not invite us for her sister's party."
I mean, I don't make friends with such people.
I was like, wow.
I would have blocked all our generation since.
I was like, wow. Party that was just a mini stuff. And even when I wanted to do the bigger introduction, I invited her.
Don't you understand family thing? Family thing. You are not part of the family. It's like a friend of mine did wedding for her daughter recently.
Exactly. I invited her.
The first time this thing they did, she said it's just for, I mean, it's family stuff. Eh? So when it's time for her to call us, she will call us.
Even when we did the bigger introduction actually, and I invited her. She even came. She came and she enjoyed herself.
Oh well, not your friend, as far as I'm concerned.
Only for her to go and Oh no, me, I've already zeroed my mind from it. So she did her wedding in 20, is it 2022 or so? She didn't tell me about it too. I heard, and her dad is my mom's friend. So based on the way my mom did my sister's wedding, her dad saw everything online and was like, ah, okay. So he gave my mom money to sort some things out for her wedding. Then I wasn't even expecting her to call me because the only reason why she called me was probably because her dad was probably asking her that, oh, have you called Bolanle? Have you told her about it? So she told me about it. I'm like, hey, okay, no problem. When I'm ready to buy the asoebi, I'll let you know. I bought the asoebi, I dressed up, wore my gold and did everything. And I came in as a guest. I got to a party at past 8 in the night. And I walked in as a guest. Even as I walked in, as a fact, as we're not even being friends, all the friends that she invited that were all mutual friends, everybody was complaining. Until I got to that party, I was still the one that went to go and fetch for food for all of them and drinks.
Can you imagine?
But after that time, I don't like I can't find I never even associated with her again. Because me, I'm somebody that my heart is very keen. When I want to unfriend somebody, don't worry, I will not tell you that I'm not friends with you again. I'll just ghost you.
That's what I do too.
I'll just ghost you so you will not even know anything about me again.
I don't even like fighting, going back and forth. I don't really like it because what one thing I know is sometimes you might think people are not seeing you, but they are seeing you.
Yes, people are.
People are watching you. They are watching every of your moves. Even your closest friend, as of when you're doing all that thing you're doing, will be taking notes like, ah, I don't think I will continue. I mean, even if I hold on, the person will be like, even if I'm going to be friends with this person, there are some things I shouldn't let her know.
One of our friends, when they were talking to her, that girl, the girl's mom,
Because the what you're doing to somebody else, you will definitely do it to me.
One of our friends' mom literally asked her daughter that, what did this Bolanle, what did she do to all these people? Like they literally asked her, and I felt bad because this was somebody that I carried on my head, like, oh, my friend, my friend. When my mom traveled, bought stuff for me, bought my clothes, bought everything for me. I literally shared it into two because, okay, this person is squatting me. Even if I can't give her food stuff, let me be nice at least one or two outfits. Let me give it to her.
Yeah, friend though, because friendship, friendship is give and take.
But because
Be there for me and I'll be there for you. Rub my back, I rub your back. And even if we have to go our separate ways, we don't have to trash or talk our dirty linen outside. We can just keep short and walk away like an adult.
Like me, I don't even me. I have zero tolerance. Like my mommy used to call me Ole. Don't worry, when trouble comes, I can face it, but I don't like talking.
No, I mean, I don't like confrontation.
And it affects me to the point.
I don't like going back and forth with somebody, but that doesn't mean if I said I don't like it, that doesn't mean I can't face it.
It affects me.
If you bring it on, you'll be so shocked. You'll be so surprised that I can do it. But I don't do it. The very first time I'll fight in public or that I will call somebody out in public was Karimo. That's it. That was very normally my person. We go fight face to face, beat ourselves, eh? Oh yeah, make oníkálukú ṣe kí ni gbalẹ̀ àwọn tó ní ìyá ẹ̀ lọ. But coming out on social media, hey, you do this, eh, eh, that, that. No, I don't do that. Even my friends, even if we are fighting, we only probably argue or
Or she did something and we talk about it and we didn't come to terms. Yeah, I can just walk away and that might be the end. I will just walk away and that will be the end of the whole thing. And that doesn't mean I will see another of our friend and say, "Ah, oh, she buy for me." No, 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 no. You might later find out by yourself than me talking. But when this whole thing was happening, I was like, I don't understand. Even if I'm to choose, you already tell me where to belong. Because if I choose you, you will definitely do the worst to me at the end. That's what I'm saying. Like, these people are not seeing what they are saying to the public.
In fact, we there was a mutual friend of ours that did our wedding this year, January 2nd. I don't know, like the wedding was trending on Twitter, it was trending on TikTok and Instagram. The wedding that they were sharing fridge, sharing so many many things. Because these girls were there, I made it up, I took it upon myself that, you know what, these girls are at that party. I'm not going because they are the only ones I will be around because there's no other person I know there aside from just the mutual friends. So I made it upon myself. I said, no, I'm not going for this wedding. I did not even step a feet out of my house. I did not go for the wedding. Just because I don't want to see these girls. I don't want to have a conversation with, like, it has affected me to the point that I don't even talking for long on the phone. I don't like to do it. I don't talk long on the phone. I'm rather of a chatty person. Then my chatting it will now depend. Okay, maybe I want to respond to this person. I don't want to respond to this
You respect people's boundary. That's it. I mean, that my friend that did wedding for her daughter. I mean, she didn't tell me for the, I mean, court marriage. She said it's family. Yeah, it's family. When it's time for all of us, I mean, outside to know, I will be there. I'll carry my gele, buy my asoebi, do whatever I want to do. But me now beefing her, saying, eh, she, ah, I beg, I don't, I mean, I don't even have time. Me, time no dey. I barely even have your time because even if you ask me about somebody's problem, now I can't even explain. But ask me about I can talk from
Yeah, me. My life is very simple and very quiet. Me, I don't even like stress. Anything that does not concern enjoyment, count me out.
How do you know? Me, I like enjoy. Ah,
Count me out.
Anywhere they happen, carry me. I don't follow you.
Ah.
I enjoy. Life is too short for me to carry problem. If you want me in your life, if you want me to get involved, carry me along. Ah, why not? I go help you.
I said this girl, in fact, that time she was always trolling me on Snapchat, sef, always abusing me on Snapchat. But if my boyfriend comes and says, "Oh, he wants to take me out," and I say, "Oh, please, can my friends come with me?" She will rush. She'll be the first person to enter the car and still want to go out and spend his money. And she never liked my boyfriend then. Ah, I fear me personally, I'm scared of people. That's why I said that's why I said if you don't like me, I prefer that you show it to my face, let me know.
Ah, me, I don't like
Other than keeping it inside.
Me, I don't even like you don't need you don't need Like if as we are talking now, if you do something to me and you're right here with me, immediately you did it, you will notice.
If you're keeping it inside, you can kill me.
I mean, you will know it that yes, I'm feeling bad. And my feeling bad is just for probably 30, 40 minutes. After then, I've forgotten about it. But if I now decide that, ah, this person I don't want to meet, I don't want to even jam you or see you. Ah, that person has overdo it. Because during this whole saga, I was so confused, like, what's going on? Because there are some people you don't even want to see in some places. And there are some people, I mean, there's some things you do with dignity. Maintain your dignity, I mean, your whatever. Because, I mean, I don't understand because I keep thinking about it like, ah, this people, aren't they ashamed of themselves? The more you are doing, the more people are running away.
Like I always look like these people, they are somebody's parents, so
Ah, the more you are doing it, the more people will running.
and anybody that marries into their family will think they've had the best mother. And that is why some people, that's why I keep saying that whenever people are praying that some people don't want, some people pray that when by the time they want to get married, they pray that their mother-in-law or their father-in-law is dead. Because of things like it's not a good prayer.
I mean, that's not a good prayer. Really, that's not a good prayer.
It's not a good prayer, but because of things like this, like there are some mother-in-laws that will come and father-in-laws that will come, they will frustrate the wife. Don't worry.
My best friend, right?
Because how can you expect somebody to sorry, ma?
The mom.
How can you expect somebody to get married in one year?
Some people will get married and in one year, the mother-in-law or the father-in-law, they're already coming to your house to come and ask for grandchild. Like, a lot of things need to be stopped in this culture, like African culture. A lot of things actually needs to be stopped. A lot, like a whole lot.
I mean, nowadays, nowadays people get married and they are not ready for kids. So
I have a man that used to work out with me at the gym. The man literally was saying that before his family member comes to their house, they need to let them know first. If they are ready to accept them to come, fine. If they are not ready to accept them to come, fine.
I have a friend. I have a friend when she gave birth, when she gave birth, her husband said she's not going to breastfeed because he doesn't want her breast to, I mean, to drop down or whatever.
And even them coming, they don't let them sleep over. So imagine.
This is a PhD holder. Her husband said no breastfeeding. All their kids, they are all on.
Imagine.
I mean, they all take care of what's it called? What's it Formula.
Formula.
They were all on SMA.
But did he consider the pain she'll be going through? Her breast
She didn't go through any pain. No. I mean, they are fine. These kids I'm talking about, they are grown now.
Oh yeah, no, I'm just saying, like, okay, did she suck out the breast milk or dried up?
I mean, I think she used some pill to dry the breast milk. Yeah.
This man literally said, if any of their family members are coming, they are not
And she didn't even have the, I remember again, she didn't have the baby through her V. They are all C-section. The guy was really, that guy was really keen about his wife's body. I've never seen. I need to even call her. That my friend, she's a Calabar girl.
Wow.
We went to really like together.
Like, because of these kind of things, people pray. Some people pray that they don't want to experience their mother-in-law or father-in-law. It's that sad. It's bad.
I mean, at this point and time that we are right now, and with everything we are experiencing right now on social media, I think it has gotten to the point that people, we mothers, because I have a daughter that is going to be about marriageable age very soon.
That's what
We mothers, we should, anytime our kids want to get married, we should know about the family. Go to the nitty-gritty of the family, go to their village. I mean, I pray God should give me long life. I will do it for my kids. Me, I will do it because ẹ̀rù ń bà mí, I'm scared. Like, what is this world turning to? Now, social media has become a place of witches and wizards. Where you see witches flying in broad daylight on social media. You don't know somebody and you already know the person's life. You talk as if you live with them.
Like,
You behave like you know them from Adam. People don't even have love again for other children. I believe in karma. Whatever I'm doing now, I'm doing it for my children.
That's what my mom says, that whatever you do to anybody, she's not doing it for herself.
Yes, if I'm hating on somebody's child today, my daughter or my son will go somewhere and people will just hate them for no reason.
She's doing it for us.
That's my thinking. That's where I think. That's what comes into my head. So I don't want to be bad to other people's children so that tí àwọn ọmọ mi bá need help lọ́la, if they cry to God, even if I'm not there, God will arise for them. Other parents will stand up for them and like, you don't know how you get all these things back from people.
And then Yes. It might not even be that maybe the person or the parent has been a very good parent, or the person has done this, or the person has done that. It might just be one day favor that you probably did somebody. Maybe the person was hungry and you fed the person.
Someone,
Favor.
And there was one time I was broke. There's this set of people I used to help in like Nigeria. And I was telling the auntie that, ah, mo ti ẹ̀ broke. Say, ah, ìwọ tẹ́ pé ẹ́ ìwọ tó máa ń fún yàn owó, ó lè broke kó má rí iṣẹ́. Ọlọ́run máa ṣe fún ẹni. And that thing has always been tradition to me. So, well, people think there's nothing like karma. Kò sí àṣegbé o, kò sí àṣegbé láyè, kò síbi tẹ́ fẹ́ ṣe. I mean, everything I do in life, everything, Omobola, I'm telling you, to the extent my own husband, he brought me to America, he did all sorts of things. I did not do anything. He was even the one that now used his leg and take me to court recently. The judge was asking him, "Did she ever call the cops on you?" He said no. And I have evidence. Like, as of that time, if I wọn ló máa kú sí kò kì í ṣèpè. Why? Guess what? Because I'm not a bad person, I just feel, what's the excess of me locking this one up? Nǹkan tó máa lock ẹ̀ up wà lára ẹ̀ kó máa lock ẹ̀ up. But if God wants to make him
Overdo the whole thing. He will use his hand and take me to court. And guess what? He did exactly that. I wasn't even the one that took him to court. I never asked for child support. I've never gone and knock on his door.
What the person
Eh, what for no diaper? No. They asked him, "Have you ever given her a penny?" He said, "No." Has she ever called for you?
When you
Hell no.
It's Was wife
I'm not that bad. Because everything you are doing in life, you just think it's going to go like that.
Offline.
It's not going nowhere.
What happened between you and your husband? No come on social media
I mean, we partake out of it.
Your mom, yeah, my mother is
Take out of it.
Lọ pé kó gidi màmú tó máa gbé ẹ lọ sí court.
Yeah, I learned this from my grandmother. My grandmother would say, "Ibi tí a sí." Yeah, when I used to live in Ilorin, you say, "Ah, hey, jẹ́ ká máa ṣe dáadáa. Ibi tá a sí, ẹ wo ibi tẹ́ wà yìí, àwọn èèyàn máa dìde fún mi." I mean, that's how it is.
You are not a good wife. You are all
I mean, I'm always careful. Even my house help, I'm not bragging.
Your husband.
If they can hear me, they will say I'm saying the truth. You don't know house help and sales girl. You don't know my children different.
My mom literally she picks the house over us.
The only difference that that will make you differentiate in my house, Omobola, is my children calling me mommy because they are little. My house help, even when my house help comes to my house with one nylon bag, poly bag. I remember one of those girls. Mary came with poly bag. The day Mary offended, I said, "Oh no, oh, she come out and let me, ọmọ òṣì." But they go, I don't want to see you again. Ìgbà tó máa gbé ẹrù ló ń gbé Ghana must go lọ bẹ àwọn neighbor pé àwọn ò ní lọ sẹ́ o. Nọ́pá ni máa ń pè. Wọ́n á ní nọ́pá olóṣì, á ní ó máa lọ. Ó yarí, ó lóun ò ní lọ. I came to America, and when I relocated to America, the guard I used to, I mean, the security guard in my compound, I left like a week, two. By the third week, the guy said he's going. The whole neighbors, they have to call me, "Alaja, ẹ bá wa bá sọ̀rọ̀, Alaja, ó náà ń lọ." And I start begging. And I say, "Why, Yusuf, why do you want to go?" He said, "Ah, no, Alaja, nobody here cares about me. You go ask me, Yusuf, you don't eat. You, Yusuf, you don't eat. You buy me mattress." Ọmọ wèrè mọ́là bá yàrá ó náà wò dúró lé òun fẹ́ kó lọ. Ó lọ o. That man left.
Because they're not doing like that's what my mom does. Like even when I go home, like there is no day we ever do party or one day my mom can just wake up, "Please tell the house girl, cook for the security." Like, you can never know the difference between the house help. My mom is tell us don't eat. My mom
When you see me talking and they'll come here, even in comment section, I'll be saying it. Boys on my street, I live in the Borno way. Go and ask. They will say, "Alaja, Alaja." Nobody that did not know me. Go to that Evans Square, they know me. Oh, what shop me on Friday. Mi máa wọ bẹ̀. Ìyá mi ṣe kinní kan, àwọn ọmọọṣẹ́ mi á ní àwọn olórí burúkú ọmọ tẹ̀ kó kiri tún ti dé o. If they say, "Mummy ò sílé, Alájà ò sílé," some of them will say, "Ah, mọ́tò Alájà nìyẹn." Ah, but the two cars that I use, my Mercedes Benz and my Sienna, they know it's like anything. Gbàgbà mọ́tò Alájà ni Alájà wà ní. There was friend took my Sienna and go and buy gas. There was scarcity of gas then.
Fẹ́ẹ̀sì wọ Mercedes Benz, níbo ló ti fẹ́ rí owó onírọ́?
Ó lè lọ bí
Irọ́ rèé ní fẹ́ pàṣẹ
mi have to do video call.
The guy gonna park on the street.
Owó bẹ̀rẹ̀ bá mi fún ọ.
There is no parking space at Ebute Mẹ́ta.
Even my Àwọn ọmọ wèrè ló máa ń Ìjọ iléyà, ìjọ ọdún, ìjọ Christmas, Friday, everything.
I live in I live in Ebute Mẹ́ta Way back in
Wọ́n tó máa wá bá mi gbowó.
But they come to realize that those boys are the most useful ones.
1903. Kò sí parking space l'Ebute Mẹ́ta.
I mean, that's why they look at that day that they saw that guy at the gas station.
Irọ́ ló ń pa ẹ̀, irọ́ ló ń pa.
That robber, that's why they will steal my car.
Yes. Ah.
Ah, mi tiẹ̀ ń wà
Like there's no day, like my mom's shop water.
That guy, they call him If you are from Ebute Metta, you will not stubborn.
There's no day she parks.
Stubborn, stubborn dábọ̀ bọ́ ẹ̀ dópin níbo ò lè lọ́ bí báyìí. Gbé mọ́tò alájà lẹ́sẹ̀.
I know. They are from live in Ebute Mẹ́ta ni.
But one thing that happened when I went to
There's no day.
Ní ṣe yàyàkuyà.
my They didn't know I was
Social media nìyẹn.
Weight, even my, like, I was looking so young.
Especially that east side.
What
East side yẹn, àwọn ọmọ ìta kún bẹ̀.
Wọ́n ní Abọ́lájí ọ̀dẹ̀ ní èrè mi ní Alájà irọ́ ni o. In fact, I was like, my husband said, àwọn ọmọ wèrè tó wá kó kiri, ah, me, I can walk at any time on that Ebute Metta road. Anytime.
Because I mean, it's not like I'm buying them, but I just like giving. And I like being good to people.
This girl that I'm talking about, she was living in Ebute Metta before. I don't now know. Is it Borno? I think it's Borno Way too. I think it's Borno Way. Her daddy is one Alaji Pedro Abi, what they call it. Pedro. His name, that name is Pedro Sha.
It's possible I know her though.
She's tall like this. Her mom sells gold in not gold, gold, but her mom sells gold in Lagos Island.
No one for. I mean,
The man sells cars too.
My shop is at that Glover by Runaway. At that road.
I don't know.
By, yeah, by the road. As if you are going to.
But I know that this place I'm talking about, this our own place I'm talking about. I think is it Adekunle? Where the police station is. So we're just going to make a U-turn. Yeah, so we're just going to make a U-turn and enter the street. There's one street there, I don't know.
By the roadside. I think there's Zenith Bank or like MTN office or something.
Yes. There's a bank there, Sha. I think
Gbogbo àwọn area mi ni gbogbo customer làwa lọ́nà bẹ̀.
Where they used to sell amala. Ah, what's the name of that place?
Oh yeah. I know where you're talking about. Àmàlà kí lorúkọ àwọn ọmọ àwọn tí mo bẹ̀ bọ̀ ní side the Old Yaba Road.
Is it
Old Yaba Road. Yeah.
Yes.
And my friends, I have like two friends that we sell the same thing. We travel together. They're on that road too. One of them is still there. One has left recently.
Oh.
Like, I mean, yeah, come on, yeah, I don't like.
Me, Well,
I mean, I hate being bad to people. That's why when we meet, One thing about me, One thing about me is if God wants me to get involved in something, He will just keep pushing me like,
I don't. I feel bad. And that's why.
Mummy Yétì, ẹ bá rẹni tó ń fọ́nbù yìí,
this will be I didn't even know when I
máa post fọ́tò ẹ̀.
There are times I want to pull out back in there, and I realized, okay, there's a blessing for this basket.
Ẹ bá ń gbọ́ oríta fọ́bù, oríta fọ́bù.
No, this I have my children.
Post picture ẹ̀ gbọ́.
Níbi Èbúté Mẹ́ta yìí tó ń dárúkọ yẹn.
I'm not praying for any evil to fall on my regardless whether I'm alive or gone.
Àwọn ọmọ àfìta, àwọn ọmọ Àwọn ọmọ tí ò gbọ́ràn sí bàbá lẹ́nu, àwọn ọmọ tó jẹ́ pé ha gbàgùbà, àwọn náà kún East yẹn.
God should reward me with I done to me before. I can say it boldly. And I pray my son will marry a woman as a wife.
Àwọn náà kún Èbúté Mẹ́ta East. Èbúté Mẹ́ta East, gbogbo Èbúté Mẹ́ta kò sí tí èèyàn páàkì mọ́tò sí ojú títì lọ, ojú títì ló máa páàkì mọ́tò sí.
Because I know I'm not a bad mother and I was never a bad Neither am I a bad in-law.
Òun ò dẹ̀ lè ní mọ́tò méjì.
Neither am I a bad in-law to my in-laws.
Òun ò ní mọ́tò méjì. Bò ní mọ́tò bá dẹ̀ ní àwọn mọ́tò tó ń dárúkọ.
I told my mother and I said, let
Àwọn ọmọ Èbúté Mẹ́ta kó tó jí àárọ̀ kùtù wọ́n ti tú táyà.
Ẹ jọ̀ọ́, ṣàdúgbò gidi lè Èbúté Mẹ́ta tó lórí burúkú ń fọ́.
Ń bo. Àná àwọn ọmọ wo àwọn ọmọ tó bá tọ́ ń bẹ̀.
Àdúgbò ìrà, àdúgbò ìrà pọ̀ṣọ̀pọ̀ṣọ̀
Àwọn àná East yẹn ìrà yẹn torí Èbúté Mẹ́ta West kò decent pa.
ló máa ń gbàrú àdúrà. Because
Bó tiẹ̀ ṣe ń júwe yẹn, èmi like bó ṣe ń júwe yẹn.
Èbúté Mẹ́ta West yẹn ó decent.
Èmi mọ̀yàn kan lébùté, èmi mọ̀yàn lébùté Mẹ́ta tó máa bá mi múṣẹ́ síta.
East ló bad.
Bó ṣe ń júwe yẹn, ó ń dùn mí ní ìbàjẹ́. Ọmọ àlè.
I'm not a person that I don't dream like that, but whenever I dream and I remember that dream, the dream definitely will come to pass. It has a meaning. I'm not even going to lie. The day I contributed money for mommy's business and everything, I slept, and in my sleep, I had a dream. I actually saw Mohbad, and he nigga was smiling at me, like he was really smiling. In my head, I'm like, what is this?
Auntie God.
Ah, in my head, I'm like, what's being this
Auntie Banana, they come
time? So I don't know. I told my mom about it, and then my mom was like, ah, okay, don't worry, we'll pray about it. And when I told her, she was like, wow, this thing they actually say that is something good that you did, and that God has rewarded you by that person that you saw in your smile. And I'm like, wow.
I